Tiwa òun gangan là ń fẹ́.
Ilé ti tó, ẹ jẹ́ á lọ, àsìkò ti tó.
Yorùbá Nation ní tiwa, òun gangan là ń fẹ́.
Ká gbára wa lọ́wọ́ onírọ́ atanigbọ́n ni.
Yorùbá Nation ní tiwa, òun gangan là ń fẹ́.
Ọmọọba wa yé ṣẹ̀rú mọ́ nílẹ̀ bàbá rẹ̀.
Yorùbá Nation ní tiwa, òun gangan là ń fẹ́.
Ọmọ ẹlẹ́ran tí ń jẹ gungun, a ó ti ṣèyí sí.
Yorùbá Nation ní tiwa, òun gangan là ń fẹ́.
Ìdàgbàsókè ilẹ̀ bàbá wa ló jẹ wá lógún o.
Yorùbá Nation ní tiwa, òun gangan là ń fẹ́.
Àwọn ọmọ Yorùbá ní diaspora ti fẹnu kò wípé láti gba Yorùbá Nation la dúró lé lórí. No go back la sì fi fádá. Lágbára wọn lálẹ́ ilẹ̀ Yorùbá. Ó sì di dandan kí Ifá náà kó wá sí ìmúṣẹ. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá fẹ́ darapọ̀.
Ẹ káàsán gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Mo dá orin yẹn, mo dá dúró ń bẹ̀ òun ni. Ẹ mọ̀ pé ìtókù tó bá yá kò yá ni. Mo kàn sáré jí, mo jí, mo jí, mo yọ, mo yọ, mo yọ lò, mo yọ lò náà máa ń pè. So èní, ọ̀rọ̀ ṣe díẹ̀ lénìí. Mo fẹ́ kí àwọn ọmọ tó bá, ẹni tó bá, àwọn tó bá ní làákàyè ló lè wo show mi. Àwọn tó bá ní wisdom, tó dẹ̀ lóye, tó ń pè lólóye. Àwọn tó ń rí, tó náà fún ẹ̀bùn òye, tó lè rí bí nǹkan ṣe ń lọ, tó dẹ̀ lè mọ̀ òótọ́, tó ní rí nǹkan funfun kan pè ní dúdú. Mo fẹ́ sọ àwọn ìtàn kan fún yín tí tó fi ń bò pamọ́ ibi tí Yorùbá ti kùnà. Màá sọ kíní débẹ̀, nǹkan tó mú Yorùbá fi kùnà. Ọ̀rọ̀ yẹn já lórí àwọn ọba, n tó ń pè ní ọba nílẹ̀ Yorùbá. Ìtumọ̀ ọba, báwo náà ṣe dọba, báwo náà ṣe gbadé, báwo ló ṣe jẹ́. Màá sọ ìtumọ̀ ẹ̀. Ṣé rí ọba nílẹ̀ Yorùbá? Màá sọ ìtumọ̀ àṣírí kan ńlá fún yín tẹ́ ẹ mọ̀. Àwọn tọ́ọ̀gì ni wọ́n. Ọba tẹ́ ń rí yẹn, àwọn ọba Lámídì, gbogbo àwọn ọba pátápátá tẹ́ ń rí yẹn, tọ́ọ̀gì ni wọ́n. Àwọn apààyàn. Àwọn ọba, ìtumọ̀ ọba nílẹ̀ Yorùbá mọ̀ sí wọ́n yí ni. Tọ́ọ̀gì ni wọ́n. Àwọn apààyàn, àwọn tí ò lẹ́mìí ìdáríjì, àwọn tó jẹ́ pé àfèmí àfèmí, àwọn náà ń pè lọ́ba nílẹ̀ Yorùbá. Wọ́n tàn yín pẹ̀lú orúkọ yẹn ni. Àwọn tó ń pè lọ́ba nìyẹn nílẹ̀ Yorùbá. Àwọn oníjàgídíjàgan, àwọn ẹlẹ́mìí èṣù, àwọn náà ń pè lọ́ba nílẹ̀ Yorùbá. Màá tú kòkó ẹ̀ dé fún yín, ẹni tó bá lọ́gbọ́n, tó bá lóye, tó láròjinlẹ̀, á gbé yẹ̀wò dáadáa. N tó fi ń bò fún yín, tó ń pè lọ́ba, màá sọ fún yín lénìí. Ṣé rí láyé ijọ́ yẹn, láyé ijọ́ lọ́nlọ́nlọ́n, ẹni tó máa ń jọba, ẹni tó bá ní agbára, tó lákìkanjú, tó lè jà, tó lóògùn kà, tó lè pààyàn, tí ò bá ti lóògùn kà, tí ò bá ti lóògùn kà, kò lè jọba. Ìwọ tó bá strong, tó bá lóògùn gan, o ò lè jọba. So tẹ bá wà ní àwọn abúlé ńgbà yẹn, tábúlé bá ní alágbára kan, lè ná alágbára kan, táwọn alágbára yẹn bá wá fẹ́ dà pé wọ́n ń jà láàárín ara wọn, wọ́n á wá parí ẹ̀. So nínú àwọn alágbára yẹn ni wọ́n á ti wá mẹ́nìkan tó máa lead, òun náà ń pè lọ́ba. So àwọn tọ́ọ̀gì ni wọ́n. Ẹ jẹ́ n sọ fún yín, túmọ̀ bá fún yín, àwọn tó máa ń gbẹ̀tọ́ lẹ́tọ̀ọ́, tó máa ń gbà fi ṣe titi wọn, tẹ́nì kankan ò ní lè bí wọ́n, ìtumọ̀ ọba nìyẹn. Òun náà ṣe ń pè wọ́n lọ́ba. Wọ́n lè gba ìyàwó, wọ́n lè ṣe anything. Tẹ́kẹ̀ máa lọ máa bẹ̀ wọ́n kàn lá, wọ́n dàbí àwọn alágbára tó máa ń tó stubborn yẹn, àwọn tó máa ń jọba nìyẹn. Because ibi tó ń strong dé, kò sẹ́ni tó lè challenge wọn. So àwọn èèyàn ìlú wọn máa máa bọ́ ni, òun náà fi sọ wọ́n dọba. Ẹni tó bá lè challenge wọn, tó náà pé òun náà strong díẹ̀, ẹ̀mí eléyìí tó bá dà pé ó lead wọn yẹn, á wá kọ́ wọn sọ, àwọn yẹn náà ń pè ní kí náà pé òsì, ọ̀tún, kíní kan, àní àpèsìn, gbogbo àwọn inú alágbára ni wọ́n. But Wọn ò lágbára tó the other man wọ́n ṣe wà ní wọn ò sí lọ́ndẹ̀ o. Nítorí tẹ́ bá rí àpèsìn àbí balógun gbà á kí fún ọba, because òun náà ní agbára tiẹ̀, ó máa kí fọ́ba. Ẹ lọ béèrè dáadáa bó ṣe wà ń gbà yẹn nìyẹn. So ìwọ tó bá strong jù, tó bá ti ṣe nǹkan táwọn èèyàn tẹ̀lé, tó ti bẹ̀rù jù pé nǹkan tó máa ń pè lọ́ba ni pé ẹni tó bá ti lè pààyàn báyìí, táwọn èèyàn tó pààyàn, tó bẹ́yàn lórí. Mo sọ fún yín báwọn Aláàfin ṣe máa ń ṣe láyà àwọn bàbá wọn láyà àtijọ́ yẹn, wọ́n á kàn bẹ̀rẹ̀ èèyàn sọ́jà ní fíà pẹ̀lú àwọn tọ́ọ̀gì. Àwọn tọ́ọ̀gì wọn máa fọ́ lé wọlé èèyàn káàkiri, wọn á lọ máa gbé tí wọ́n ní pé àwọn ọba tẹ́lẹ̀ rí pé àwọn èèyàn máa wọ́n máa lọ fún wọn níṣu ni. Wọ́n ló máa lọ ṣiṣẹ́ oko, wọn ò ní ṣiṣẹ́ ọkàn wọn. Ń ṣọba tẹ́lẹ̀, tọ́ọ̀gì ni wọ́n, tọ́ọ̀gì, tọ́ọ̀gì, tọ́ọ̀gì tó máa ń bọ bí tàwọn MC Olúọmọ ẹ̀, tọ́ọ̀gì ni àwọn bàbá yẹn, àwọn ọba tá à ń pè lọ́ba dè ní bó ṣe wọlé tán fi tán fi dọba ní àwọn tọ́ọ̀gì ní gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ajá yín sí òótọ́ ọbẹ̀, tọ́ọ̀gì ní gbogbo wọn. Ẹ jẹ́ máa go into detail fún kẹ́lẹ́ mọ́ pé ẹni tó bá lórí àròjinlẹ̀ á mú ibi tí wàhálà Yorùbá ti bẹ̀rẹ̀ látòrí àwọn ọba yìí. Tọ́ọ̀gì ló pinlẹ̀ Yorùbá làwọn ọba ilẹ̀ Yorùbá. So mi sọ fún yín, so ẹni tó bá strong jù nínú wọn, òun ló máa jọba. So ó lè jábúlé bíi méjì, mẹ́ta, kéréje kéréje tó ń jà àwọn alágbára bíi mẹ́ta, mẹ́rin wà. So wọ́n ṣàdá pé wọ́n ń tẹ̀ ìkan tẹ̀ fún kan, bóyá lè fẹ́ yàwó ilé. From there, wọ́n jọ ń pàdé àpò mọ́ ilé against ilé, wọ́n wá pa òun. So wọ́n á di bákan. So kó má dà pé bóyá pé ta ló máa fi ṣe lórí ìgbẹ́ náà, ìgbẹ́ yẹn ni ìgbẹ́ náà gbé method pé wọ́n ń tẹ́ fálókè, ta ní fá mú nínú tọ́ọ̀gì tán nílẹ̀, alágbára méjì, àwọn tọ́ọ̀gì, àwọn apààyàn tán nílẹ̀, wọ́n ní kán múnà wọn náà máa dá fà ẹ̀ nínú àwọn tọ́ọ̀gì yẹn. Eléyìí tí Ifá bá mú, òun ló ń jọba. Bó eléyìí tí Ifá ò mú yẹn, òun náà máa ń jẹ ọ̀ṣẹ́ ṣe pé ọ̀túnba àbí òun náà balógun kankan báwọn yẹn. Àwọn yẹn náà lágbà wọn yẹn, wọ́n lè kí fọ́ba bì kan sọ́jọ́ wọn the same level ni. Bó ṣe wà láyé àtijọ́ mo sọ fún yẹn, tọ́ọ̀gì ló ń jọba. Àwọn tó máa ń mú nǹkan ní nǹkan pè lágídí, tó máa gba nǹkan yẹn, wọ́n lè gba oko lóko, wọ́n lè gba ìyàwó yàwó, nǹkan àwọn tó ń pè lọ́ba nìyẹn. Àwọn oníjàgídíjàgan ni wọ́n, àwọn ló ń jọba. Kò sẹ́ni torí ẹ pé tó ń jọba nílẹ̀ Yorùbá, àwọn oníjàgídíjàgan láyé àtijọ́, àwọn tọ́ọ̀gì ló ń jọba. Tó bá yẹ lágbára sí ni, ó dàbí mo fẹ́ fi sample wọ̀nyí. Ẹ wo ru MC Olúọmọ yẹn sìn tó ń tí owó ayé ìjọ yẹn, agbára náà ló bọ. Nísìn owó ní ti ní generation sìn, owó àti ìbọn òní generation. Ogun kékeré nítorí tẹ́lẹ̀ ogun náà ń lò bọ̀, nísìn ìbọn àti owó náà ń lò ń sìn. So owó wà ń sìn, tó bá wà lọ́wọ́ ẹ̀, o lè ra anybody, o lè ra anybody. Tó bá ra yàn, àwọn tó bá ra yẹn náà máa lóyà sí ẹ. Àwọn ẹni wàá máa lò, wàá kàn máa gbá fún wọn. Bẹ́ẹ̀ ni wàá máa yọ ilé tó dánú wọn tó máa fi sípò. Bóyá ń ṣe nìyẹn láyé ìjọ yẹn. Àwọn tọ́ọ̀gì ló ń jọba. Ẹ lọ wò ó, àwọn tọ́ọ̀gì ló ń jọba. Ọlọ́run ò yan ọba wa fẹ́ anybody. Gbogbo àwọn Làmídì, kò sí tó gbádé wá látọ̀run, kò sí tó gbádé wá látọ̀run ní gbogbo wọn. Àwọn tọ́ọ̀gì náà ń jọba. Wo tó bá lè jágbà, tó lè pààyàn, tó kó pa, kó lè pa, kó pààyàn, táwọn tó kàn máa bẹ̀rù ẹ, àwọn ará tó kàn máa bẹ̀rù ó tán. Àwọn tó ń jọba nìyẹn. So máa ń bára wọn pogun. Ilé tó bá lágbára jù ló máa para wọn. So ilé alágbára méjì wọn lè jọ ilé ìfẹ́ ìyàwó ilé akàn tí mọ̀ wọ́n jọ pa, wọ́n kàn pa the other wọn ni. Bọ́yẹn ń ṣe nìyẹn. Nítorí pé lọ́ba wọn. So gbogbo àwọn ọba tẹ nílẹ̀ Yorùbá, tọ́ọ̀gì, àwọn tí tó ponú èèyàn, àwọn apààyàn, àwọn tẹ́ ń tàn lẹ́mìí ìdáríjì, àwọn tẹ́ pé wọn ò rí ìnáró ọ̀kan bíi jìbìtì jìbìtì, àfẹ̀mí àfẹ̀mí, òun làwọn ọba ilẹ̀ Yorùbá. Kò ṣe kó bẹ́ẹ̀ kí ni bọ́n ṣe mọ́ bá ńlẹ̀ Yorùbá mo tán pẹ̀lú ọba ńlẹ̀ Yorùbá mo sọ tọ́ọ̀gì ní gbogbo wọn láti ilẹ̀ látà ayé láyé. Ọ̀ kí lórúkọ tọ́nu ọkọ̀ jọba látòrí ẹ̀ ló ti bẹ̀ tó fi kan lórí gbogbo àwọn tó wà ń bẹ̀ lórí àwọn bàbá ń fọ̀rọ̀ ya bàbá wèrè tó ti kú sí, tọ́ọ̀gì ní gbogbo wọn látòrí dé sàlẹ̀, gbogbo wọn tọ́ọ̀gì. Sọ jẹ́ máa ṣàlàyé náà lọ fún yín lọ. Ṣé rí? So bí wọ́n ṣe dọba, ẹ bá rí kọ́ bá yẹn mọ̀ bá ń bá so eléyìí tó bá wá strong, ṣé rí eléyìí tó bá wá strong, a máa conquer àwọn alágbára kéékèèké. Àwọn alágbára kéékèèké kò ṣe pọ́n kọ́ka náà, ó máa pètù sí wọn nú àwa kó lè fi máa ní gang. Àwa ní gang tó strong. Tí gang bá strong ní empire ṣe máa tóbi sí. Bí mo fẹ́ game yẹn ni irú game tí MC Olúọmọ yẹn pé bó ṣe ń fẹ́ ló ń fẹ́ máa fi wọ́n sí káàkiri sí the same thing bó ń ṣe láyé àtijọ́. Àwọn tọ́ọ̀gì mi kò bí amúkọ̀ tí MC Olúọmọ yẹn kàn wá Ó kàn dùn fi ṣe sample ni, but it's not because of him mo fi ń sọ pé àwọn ọba, but I'm just telling you the truth. Bí àwọn ọba yẹn wọ́n ṣe dọba ni mo sọ fún yín. Thug ló ń dọba. Go and reason me, thug ló ń dọba. Ṣe nígbà tó bá wá yá, tó má ti wá ń dàgbà, tí wọ́n lágbára mọ́, wọ́n á máa nice kọ́ máa ṣèkà fáwọn wọn. Máa sọ pé ọba yìí nice, ọba yìí ò nice. Èmi yí padà nu wọn pé nǹkan tó ń ṣe ò dáa bọ́ gbogbo wọn kọ́, ẹ̀jẹ̀ ti kún, ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ àwọn ọba yẹn tipẹ́tipẹ́, bí pààyàn-pààyàn, bí ọ̀daràn ni wọ́n. Ọ̀daràn ló ń jọba, kò sọ́ba kankan látọ̀run wá. Ẹ lọ wá díẹ̀ dáadáa. Ẹni tó bá ya crook kò lè jọba, ẹni tó bá ya pààyàn kò lè jọba ní gbogbo àgbáyé. Àwọn ọba ilẹ̀ Yorùbá yẹn, thug ní gbogbo pátá. Bó ṣe rí ni mo kàn fi MC Olúọmọ fi ṣe sample ni pé ó bóyá ó máa clear sáwọn èèyàn kẹ́ lè rí bí bó ṣe lọ. Mò ń fi ayé àtijọ́, mo fi ń compare àwọn tí wọ́n fowó ṣe àti ìbọn, yàtọ̀ sáwọn tẹ́ pé ayé ìjọ́ náà oògùn làwọn fi ń ṣe àti obìnrin. Iye obìnrin tó bá lè kó lẹ́rú, tó fún wọn lóyún, tó wàá bímọ rẹpẹtẹ, style ẹ̀ ló wà lára Aláàfin tó máa bímọ rẹpẹtẹ. Tó sọ àwọn ọmọ yẹn, ọmọ wa lóyà sí ẹ. Nǹkan tó fi competition tó fa káwọn ọba yẹn máa fẹ́ yàwó púpọ̀ ní sọ́ra, wọ́n lè ní èèyàn, wọ́n lè ní èèyàn káàkiri gbogbo abúlé, wọ́n lè máa gbọ́ information. Wọn náà ń pè ní etí ọba nílé, etí ọba lóko. Òun ọba yẹn ṣe máa ń fẹ́ yàwó sọ́ra. Ẹni tó bá ń lọ báyìí, wọ́n pé ọmọ àwọn wà ń bẹ, ọmọ àwọn á gbọ́, àwọn fọmọ ń bi eléyìí. Tẹ bá ṣàkíyèsí àwọn ibi tó mọ̀ kán, wọ́n lè ṣe àwọn lẹ́yìn náà máa fẹ́ fọmọ sí, tó lè ṣe àwọn lẹ́yìn, wọ́n á fọmọ síbẹ̀. So kò sí bóyá fẹ́ lọ, a máa mọ̀ bó ṣe ń lọ níbẹ̀. Tó máa fẹ́ dì tọba, ọba máa ó máa ètè mọ̀. Wọn náà ṣe sọ pé etí ọba nílé, etí ọba lóko. So ẹ jẹ́ máa yan bí yẹn sọ̀rọ̀. Ṣé láwọn báyìí kò séyìí tọ́lọ̀ yàn nu gbogbo wọn. Ẹ̀dá olórí burúkú kan ní gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹnu mo fi sọ. Àwọn apààyàn ní gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹnu mo fi sọ. Àwọn kan wà tó ń yí padà o, tẹ́ pé bàbá bàbá wọn ló ti ṣe ìranù yẹn o. Àwọn kan wà tó ń yí padà o, àwọn kan wà tó ń yí padà o. Àwọn lè tó ń yí padà, ẹ̀ rí pé gbogbo ibi tó ń jọba sí náà ráhùn ráhùn lórí bíi tó Aláàfin of Ọ̀yọ́. Ẹ rí pé ìwà ọ̀dájú wà lára bàbá yẹn àtàwọn ọba tó kún sóní kan àti Adégẹgẹ ọmọ kékeré yẹn ò tiẹ̀ mọ anything yẹn. Wọ́n kàn wá, ó kàn wá, ó kàn tiẹ̀ gbẹ, kó tiẹ̀ mọ anything, kò mọ nǹkan tó ń tiẹ̀ ń ṣe yẹn. Adégẹgẹ yẹn kò mọ nǹkan tó ń ṣe ń tiẹ̀. Nfẹ́ bá sọ̀rọ̀ yẹn, mi nǹkan kan bá kò mọ nǹkan tó ń ṣe yẹn. Onírìṣà kò mọ nǹkan tó ń ṣe. You don't know what he's doing. Kò mọ. I don't want to talk. You come to ṣẹ́rí, I will talk the whole ọba. Mi fẹ́ tó bá yá, màmá tún gbé wọn jáde one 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 one, but kò tí yà. But fẹ́ generalize túmọ̀ ọba nílẹ̀ Yorùbá. Àwọn thug ló ń jọba nílẹ̀ Yorùbá. So ayé ìsìn, so ẹ jẹ́ máa bá máa yan lọ díẹ̀ díẹ̀. Ṣẹ́rí nígbà yẹn táwọn thug yẹn tó bá ti lágbára rúbí MC Olúọmọ gbogbo ìdí Èkó mú yẹn, báwọn bá yẹn ṣe rí nígbà yẹn nìyẹn. Mo kàn fi ṣe sample ni. But kí ló back ẹ up? Owó àtàwọn boys àtàn kó bọ̀ tó kó bọ̀ fún. So báwọn bá yẹn náà, ayé àtijọ́ títí wọn, oògùn àtòyàwó ọmọ tó ń bá bí tó bá pọ̀ rẹpẹtẹ ló máa dàbí security fún wọn, loyalty dẹ́. Wọ́n fẹ́ yàwó níbì kan bí ìtẹ́ pé wọ́n ní lè dára wọn. So wọ́n máa àwọn tó kù tán lóògùn náà, wọ́n máa ibẹ̀ náà ti yan ọ̀tún òsì mọ́ yẹn ṣàlàyé yẹn. Wọ́n máa conquer àwọn abúlé kéékèèké kéékèèké tó kù. So bí thug náà máa ń ṣe àwọn ọba yẹn. Wọn ò yàtọ̀ sọmọ ní mọ́tò. Àwọn thug, the same method. Ó kàn wá jẹ́ pé láyé ìsìn, ìwé àti civilization ti ń wọ̀, máa túbọ̀ wá fún wẹ́rẹ́wẹ́rẹ́, but let me go back again and be bringing it down. Sórí ṣe rí àwọn ọba yẹn ń gbà yẹn, wọ́n ṣe lágbára tó, ẹnìkan kan máa wà tó máa kàn déédéé lágbára from nowhere. Irú ẹni Báṣọ̀run tó takù Ọ̀yọ́, tó tún control Ọ̀yọ́ Mèsì, ń control ọba ńgbà yẹn pé òun lóògùn ju wọn lọ, ló fi ní Báṣọ̀run fi lágbára tó fi ń control Ọ̀yọ́ àtàwọn Ọ̀yọ́ Mèsì tán rèé sì fọ̀ tán lè rèé sì tán máa fi kú. Gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì tán lè sì. So gbogbo àwọn gang mafia yẹn, bàbá Báṣọ̀run ó lágbára ju gbogbo wọn lọ, ó ń command nǹkan tó bá ṣe, ó máa àṣegbé ni. Bó àwọn lágbára tó, ogun wà bọ̀ láyè sìn, kò ń ṣoògùn mọ́, owó wà àti ìbọn onítàyè sìn. Mo kàn fi ṣe kẹ́ fi ṣe comparison ni o, bó ṣe ń lọ nìyẹn. Nísìnyí, owó àtògùn ló, owó àti ìbọn ló wà. So tó bá ti wá Yorùbá sọ tí mo sọ yẹn pé ó máa ń tẹ́rí Aláàfin mọ́lẹ̀ ńgbà yẹn, máa tẹ́jú ẹ̀ mọ́lẹ̀. Ẹ mọ̀ kó tó máa ń ṣe bí i pé àwọn Aláàfin máa wọn èèyàn káàkiri, àwọn ọba yẹn mọ̀ èèyàn ti ní connection, tí bí mo rẹpẹtẹ, eléyìí ti fọmọ, eléyìí ti fọmọ, eléyìí náà máa dẹ èèyàn tó máa súnmọ́ bọ̀bọ̀, ẹni tó bá lágbára yẹn bọ́ yẹn máa pa.
Wọ́n yẹn máa ń ṣe nìyẹn. Wọ́n wá mú ẹ̀, wọ́n á sọ ẹ̀mí légbodò. Àwọn ọba, iṣẹ́ tó ń ṣe nìyẹn. The same thing báwọn ọmọ onímọ́tò tí Tinubu ń lò, the same method ní. Ìwọ tó bá sọ̀rọ̀ báyìí, wọ́n á kàn wọ́n á lọ pa ẹ́, wọ́n á kàn kú dànù ni. Sọ ti gbẹ́ ẹ̀rù á máa bà wọ́n. Tẹ́ bá wẹ̀ kó ń sìn, gbogbo yìí ló bẹ̀rù gan, kọ́ má pa wọn, kọ́ má pa wọn. The same method táwọn bá yẹn lò láyé àtijọ́ nìyẹn pẹ̀lú àwọn abúlé yẹn. Ẹ ọba, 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 láìmọ̀ pé lórí burúkú ń jìbìtì ni wọ́n. Wọn láàánú èèyàn, wọ́n ń ṣèyàn Ọlọ́run. Kọ́tọ́ náà fi bínú sílẹ̀ Yorùbá, mò ń sọ fún lẹ́yìn pé àwa táwa ló ń pè lọ́ba, wọ́n ń ṣèyàn Ọlọ́run, wọ́n ń ṣọba, wọ́n ń ṣọba. Oníjàgídíjàgan láláàfin, oníjàgídíjàgan lẹni tó jọ onírìnṣà, tó jọ Ifẹ̀ tipẹ́. Olè oníjàgídíjàgan ni gbogbo wọn, onírìnṣà gbogbo wọn, àtàláàfin, àtàlákẹ́ àti gbogbo yálàyà gbogbo wọn, olòṣè, oníjàgídíjàgan, oníjìbìtì gbogbo wọn, àwọn ọmọ olè. Ẹ̀yin ọmọ Yorùbá, ń fẹ́ kẹ́ jí, ń fẹ́ sọ kí náà ìṣẹ́lẹ̀ Yorùbá yìí, ó fẹ́ dàbí pé bílẹ̀ Yorùbá yìí ṣe ń lọ sìn, tó bá ṣe Yorùbá ń sìn, mo kọ máa fi gbéra. Ẹ tó bá lóye ló lè mọ nǹkan tí mò ń sọ yìí o. Ẹ wo bí MC lọ́mọ ṣe pé clear gbogbo àwọn boys yìí, tó pé ẹni tó bá sọ lọ́ba yìí, wọ́n rẹ̀ àti bù ẹ́. Same thing làwọn ọba yẹn náà láyé àtijọ́. Bọ́n ṣe ń ṣe pé ẹ ó dárúkọ bàbá yìí, àwọn yẹn kàn ní máa dédé lu ẹ pé ó dárúkọ bá bọ̀ bí rẹ̀ pọ́n ní connection sọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ṣòfófó ọba, ọba máa fún wọn ní nǹkan. Method tó bá fi mú àwọn aráàlú nìyẹn. The same method làwọn political thugs yìí náà ń lò, the same thing. Ṣé n getting sí? Yorùbá, gbogbo bàtà ní thug ni wọ́n. So tẹ bá rí nǹkan mo fẹ́ sọ́nsìn, ṣé rí ọba Aláàfin yẹn, àwọn yẹn ló wà tẹ́ pé ok, tẹ bá wò tán kan, ẹ rí pé Aláàfin kọ́ ni òun kọ́ ló yẹ kó jẹ, òun kọ́ ni first ọba. Ifẹ̀ ló yẹ kó ti wá tó jẹ́ first ọba, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ rí nígbà tí ẹ jẹ́ máa ṣe, nígbà tí mo ń sọ̀rọ̀ àwọn ọlọ́ba tí mo sọ, ẹ máa rọ́bà, ẹ jẹ́ máa bá lọ. Àwọn ọlọ́ba tí mo sọ yìí, mo sọ pé thug ni wọ́n. Ṣe rí? So nígbà táwọn òyìnbó dé tó fẹ́ kó alẹ́ rú, ẹ mọ̀ kan náà kọ́ ṣe ìgbà yẹn, kò tí ì sọba, thug náà ní. Ẹ lọ béèrè rà thug. Ẹ mọ̀ tó ń ṣe, wọ́n wá lọ sọ lẹ́tẹ̀lé tó ya thug jù nínú gbogbo òun láláàfin. Wọn ò lọ sí Ifẹ̀ nígbà tán mọ̀ ọ̀hún mọ̀ níná ọ̀sán ló ya thug jù tán ní tó ní tí máa ló ya thug, thug gidi, thug gidi. Òun ní ìṣẹ̀pẹ̀lẹ̀ Aláàfin Ọ̀yọ́. Thug ni wọ́n. Ọ̀yọ́ lẹ́ẹ̀kẹta ni wọ́n máa ń kó kiri, wọ́n máa ń lé wọn kiri ní Ọ̀yọ́. Ọ̀yọ́ Aláàfin wọ́n ti wà ní Ọ̀yọ́ Ìgbòho, wọ́n lé wọn bẹ́ẹ̀ ni wọ́n yé wọn bẹ́ẹ̀, wọ́n tún lé wọn kó rí pé Ọ̀yọ́ Ìbàtì àbí tọ́nà wà ń sìn kó tó kọ́ wá sẹ́tù síbẹ̀, wọ́n máa ń lé wọn kiri ni. Ìyẹn Aláàfin. Àwọn tó bá lágbọ̀n wọn á tún lé wọn, á gbọ̀n kúrò lábúlé yẹn. Tẹ bá rí Aláàfin, wọn máa kí pé Aláàfin ò ládé. Adé yẹn, adé yẹn, wọ́n lọ jí adé fún Aláàfin ni. Mo sọ pé ó máa ń ṣe bí thug ni, wọ́n máa ń ṣe bí thug. Ìran ìsítórì Aláàfin mo ń sọ fún yín, bí thug ni wọ́n. Wọ́n dàbí àwọn MC Olúọmọ, thug tó máa ń terrorize ìlú. Òun làwọn ọba nílẹ̀ Yorùbá, they are criminals. Ìwọ tó bá ti strong ló máa dọba. Ìwọ tó bá lè pààyàn, tó lè create atrocity nǹkan kan, ìwọ ló máa dọba by fire by force. Làwọn people yìí wọ́n ń ṣe ọba. They put themselves to be king nítorí wọ́n ń terrorize àwọn ìlú. Làwọn yìí náà ṣe succumb tó ń admit pé ilé ìlọba bí ẹ̀pọ̀ lágbára lẹ́ẹ̀mẹ́pọ̀ wọn ní agbára kọ́kọ́, Ọlọ́run nìkan lọ́ba. If Lamidi can challenge me, abẹ́ ní ọba ilẹ̀ Yorùbá kan tó bá lè challenge mi fún nǹkan tí mo sọ yìí, ẹni ọba ilẹ̀ Yorùbá pátá, gbogbo yìí ni mo challenge. Ta lọ́lọ́run gbádé sí lórí látọ̀run wa nù yìí? Ṣèbí thug ni bàbá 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 yín, gbogbo ẹ̀yin ọba yìí, thug criminal ni bàbá bàbá gbogbo yín látòrí dé sàlẹ̀ tẹ́fi dé tó wọ́n máa ń pàṣẹ sórí ọmọ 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 òun lẹ́nu gbogbo àwọn tó ní eléyìí tó sọba. Ṣé ní tẹ́ bá rí pé ọ̀rọ̀ tí mo ń sọ yẹn máa fún yín ní point. Tẹ́ bá rí pé ìdílé ọba, wọn ní ìdílé ọba ó pé sọ́nà mẹ́ta, ìdílé ọba, àwọn ìdílé mẹ́rin ló ń jọba. Ẹ jẹ́ ń jayẹn sì di tí ilé mẹ́rin fi ń jọba. Ṣé nígbà mo sọ pé láyé ìjọ yẹn ń gbà yẹn, alágbára tọ́wọ́n alágbára bá ti wá pẹ̀ kọ́ máa jà. So alágbára ilé, alágbára ó jẹ́ alágbára mẹ́ta, àbí bẹ́ẹ̀ kọ́? So tí ìdílé bá ti jẹ, tálágbára ilé bá ti jẹ, alágbára kejì náà á jẹ. Tó bá tiẹ̀ náà bá ti kú, alágbára ìdílé kejì náà, ìkẹta jẹ. Bọ́n ṣe ń ṣe oná pè ní sọ pé ìdílé náà ń jọba, ìdílé ilé ń jọba, ìdílé ilé ń jọba, ìdílé ń jọba. Ṣé rí bọ́n ṣe lágbára sí, tó ń ṣe sábàdé sábàdé fúnra náà, wọ́n ń pín, wọ́n rotate ẹ̀ ní, wọ́n ṣe sábàdé sábàdé sábà fúnra wọn ni. Ohun tó ń sọ pé ìdílé mẹ́ta ló ń jọba níbí báyìí, ìdílé méjì ló ń jọba, alágbára méjì tó wà ń bẹ́ẹ̀ ni pé ìkíni kan ò gbúdọ̀ tẹ̀ fún kan la méjì bọ̀. Wọ́n á tẹ́fá, mo sọ wọ́n á tẹ́fá fún wọn. Eléyìí tí fá bá kọ́ wá mú, Ló máa kọ́ ní òkè wọ́ kọ́kọ́ jẹ́. Tí wọ́n bá jẹ́ tán, ìdílé mi ló kù. Òun agreement ẹ máa rí pé ìdílé ọba lèmi náà ti wá. Ìdílé ọba mo ti wá, ìdílé ọba, ìdílé thug ní gbogbo yín ti wá. Apààyàn ní rán yín, apààyàn ní gbogbo yín, apààyàn. Ẹni tó bá ní òye ló lè mọ gbọ́ nǹkan tí mo ń sọ yìí. Kò ṣe not for everybody. Kò ṣe bíi tàwọn fool kan náà n tó ń pè ní ọba ni àwọn thug. So tó máa ó dà pé ẹjọ́ tó máa tún fún lọ sọmi ṣe rí bí MC Olúọmọ ṣe wà yẹn, ẹ rí bí kí ló kọ ọbọ Sego, ẹ tún rí bí Ọlọ́run wà ṣé ó ti yé sí. So báwọn mẹ́ta yẹn ṣe wà bọ́n lágbára yẹn tó ń pé ó ní jàgbọ́n tẹ́pọ̀ yẹn bẹ̀rù ó ní ọmọ ọ̀tá ní gbogbo yẹn. Káwọn mẹ́ta yẹn wá gree kọ́ máa dábàá kò kí náà mẹ́ta yẹn sì ta kọ́ máa roll ìdá ifá tó ń dàgbẹ́, wọ́n máa roll kan ibẹ̀ ní tó roll kan ìsìn ni wọ́n á roll kan sókè. Ìwọ ni kò kọ́kọ́ ṣe. Tẹ́lẹ̀ bá ṣe ìdílé kìdá mi pé tí MC náà bá ṣe, ìdílé Sego ló kàn next, ìdílé ló kàn next. Òun náà ṣe máa ń jà pé ìdílé ìfẹ́ ṣe lẹ́ẹ̀mejì, àwọn olóyè kan tó máa ń díjà lẹ́ ni mo sọ fún yín yẹn. Thug ni gbogbo wọn, ọba ilẹ̀ Yorùbá thug ní ìpínlẹ̀ ọba Yorùbá, thug ni wọ́n, ìpínlẹ̀ ọba ilẹ̀ Yorùbá. Wọn mọ àwọn èèyàn tí àwa ń pè, àwọn tí wọn lẹ́mìí èèyàn, tó ń lẹ́mìí ìdarí, wọn ní conscience, wọn ní human feeling, wọn ní sympathy or empathy, wọn ní ọkàn rárá, wọn kàn dájú ṣá nígbà pé criminal ni wọ́n. Nǹkan fi kọ́ wọn nìyẹn, kọ́ máa pààyàn, kọ́ wicked ọmọ, kéèyàn máa jẹun lórí àtàn kò kàn wọ́n. Àwọn yẹn náà ń jọba nílẹ̀ Yorùbá. Àwọn tó ń pè lọ́ba nìyẹn. Thug ní ọba ilẹ̀ Yorùbá, thug ní gbogbo èèyàn ọba ilẹ̀ Yorùbá. Èmi mo sọ bẹ́ẹ̀, ìtàn bàbá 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 yín lèmi sọ fún yín. Thug ní bàbá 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 yín, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ẹni tó bá ní wá challenge, kó máa bọ̀ wá challenge mi. Èmi challenge yín, mo gbé sún gbó wá bá yín. Ọba ta ló fi bàbá yín jọba pé ìdílé ọba lẹ́yìn ti wá? Kí ló fi jẹ́ pé ìdílé ọba lẹ́yìn fi wá? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Alágbára náà sọ di ọba, tàbí pé wọ́n pè pé Ọlọ́run lọ́ba, pé ọba òun náà dàbí ó lágbára bí Ọlọ́run tó lè suppress èèyàn. Òun náà ṣe ń pè ní wọ́n ṣe ń pa àwọn bàbá yẹn ní ọba. Thug lórúkọ wọn gangan, thug lórúkọ wọn. So ẹ jẹ́ máa bá máa fún sórí lọ. Ṣé nígbà tí àwọn British dé, àwọn colony tó dé, ṣé ní ẹ̀mọ̀kọ́ táwọn ìbọn ṣe eléyìí tó dà pé ó sán lórí inú wọn náà kọ́ wa kí náà wọ́n gbà ọ̀dọ̀ àwọn ọba iná gbà lọ pẹ̀pẹ́ àwọn thug nìyẹn. Ẹ ṣáà àwọn politician tó máa fẹ́ mú àwọn èèyàn níbo náà máa gbà lọ, wọn á kọ́kọ́ gbọ́dọ̀ thug lọ. Ṣe bó ní Tinubu ṣe á gbọ́dọ̀ thug lọ, thug àdẹ̀bá báwọn ti máwọn èrò àwọn populist tó wà ń bẹ̀. Wọ́n yẹn ṣe mọ́ the same method táwọn bàbá bàbá ọba yẹn ṣe thug yẹn náà, òun náà ní the same thing náà ló wà nínú politics. Òun sọ pé ẹ lẹ́sẹ̀ sí bá a ṣègùn àwọn ọba yìí, thug ni wọ́n, thug, thug ni wọ́n. Thug là ń pè lọ́ba ńlẹ̀ Yorùbá. Ẹ jára yín bírè yẹn, Yorùbá jẹ́ ajára wa gbà. Ṣé nǹkan ti sùn gbàgbé tán, àwọn ọba iná ọkọ̀ tọ̀ lọ ṣáná, àwọn ọba iná wọn á ń lò, wọ́n fi ń colonize, wọ́n fi ń kọ́ táwọn èèyàn lẹ́rú. Àwọn ọba yẹn ló ń tà wá lẹ́rú. Àwọn ọba yẹn ló nítorí mo fẹ́ máa raise point. Ṣe rí Lámídì Aláàfin, you have to be arrested. Lamidi, you have to be arrested. You have to be in jail. Onírìṣà, you people are criminals. You have to be in jail. Onírìṣà, you have to be in jail. Lamidi Aláàfin, you have to be in jail. Pẹ̀lẹ́ yìí tó kọ Aláké, gbogbo yín tẹ kóra yín jọ yẹn, ó lè gbogbo inú ẹ̀wọ̀n lẹ́ẹ̀kẹ́ wà bí you are criminal. Máa report yín fún gbogbo gbogbo ọmọ Yorùbá lágbàáyé pé ẹ̀yin tẹ̀ tàwọn lẹ́rú fáwọn òyìnbó lélẹ̀. Máa sọ ìtàn yẹn fún wọn, àwọn dẹ̀ ti mọ̀. Ẹ̀yin olórí burúkú wa báyìí lẹ tà wá fẹ́rú fún gbogbo iṣẹ́ tẹ́ fi ṣe tí ṣe tẹ́ ṣe títí tẹ́ fi ta gbogbo Yorùbá lẹ́rú káàkiri gbogbo àgbáyé nìyẹn. Lẹ́yìn bàbá òfò yìí, òun ò ṣe ka yín lára. Ẹ̀rí bí wọ́n ṣe ń pa yín pé yẹn fúnpá sílẹ̀, àwọn ìbọn yẹn máa ń lù wọn, máa ń pa wá, wọn àgbà wọn báyìí máa wọ̀n ní sọ ẹ máa kó wọn lọ, ẹ máa ta ń tàn wá. Ẹ̀rí pé àwọn eléyìí wọ́n ṣe báwọn Fúlàní ṣe ń pa, ẹ̀rí pé kò kàn wọ́n, wọn fi ilẹ̀ nígbà pé nǹkan tó ti mọ́ wọn lára tó ń ṣe ni ó ti mọ́ wọn lára. Ògbẹ́ni ọba àkújà rẹ pé lọ́ta wọn pa wọn dànù wọn rọ yín àní káwọn ti máa jẹun. Láyé ijọ́ yẹn, àwọn Aláàfin wọn á fún wọn ní mirror, mirror lásán àti rédíò. Wọn á mú gbogbo abúlé kan, wọn á ní kán lọ pa wọn, kán lọ kó wọn wá, àmì kán lọ kó wọn wá, kán tà wọn fáwọn òyìnbó. Báṣọ̀run ló dá wọn dúró. Òun ni mo sọ pé mo ti sọ̀tọ̀ yẹn ní Ìbàdàn fi jẹ́ ìbá ànàdé ní tó fi ń control Ọ̀yọ́ àtọ̀yọ́ Mèsì, gbogbo wọn pátá ló ń control àtàlákẹ́. Bẹ́ẹ̀ ti ya wèrè yẹn lóògùn ju gbogbo wọn lọ. Ó fẹ́ dàbí pé oògùn tá à ń sọ ọjọ́ yẹn kó wà ní pé eléyìí lówó ju gbogbo wọn dẹ̀ níbọn. Bó ṣe rí nìyẹn.
Òní tí ó ní tàwọn politician, àwọn Tinubu, àwọn bó ṣe rí nìyẹn. Ẹ bí Tinubu ṣe tẹ gbogbo lẹ́yìn. Tẹ bá tún wá ṣàkíyèsí gbogbo nǹkan tí àwọn bá yẹn bá ṣe, nǹkan tí ò dáa ló máa ń mọ̀, nǹkan tó mọ́ bàbá bàbá wọn lára, spirit yẹn wà nù wọn pé bàbá wọn thug ni, bàbá gbogbo àwọn bá ilẹ̀ Yorùbá yẹn thug ni gbogbo wọn, spirit yẹn wà nù wọn. Mo kàn fẹ́ ṣiṣẹ́, mo kàn fẹ́ wọn ẹ wo gbogbo àwọn tí Aláàfin mú tó fi sóyè, gbogbo àwọn bíi thug bíi thug. Ẹ wá Aláàfin yẹn, bàbá àgbàlagbà náà pé máa àgbàlagbà náà pé bàbá yẹn kò dàgbà rárá, kò mọ anything. Aláàfin, the most useless king in Nigeria, in the whole Yoruba land ní Aláàfin, the most useless one, ọ̀dájú èèyàn. Ó tún wá yá èèyàn tó ń yàgbẹ́ sára. Ah, tó bá ń ṣe ọ̀dájú bàbá ni ẹ́. Èèyàn tó tún wá kí ẹ láàfin, ó tún gbé báàgì àpò ọ̀tọ̀, ó dágbádá bò, gbogbo ẹ̀ tó ń rin lẹ́gbẹ̀ẹ́, ó tún ló fẹ́ pa ìwọ tó lálálẹ̀ Aláàfin, alálẹ̀ olówó àlọ́dọ̀ ẹ̀. Kódà pé ó ti mọ̀ ṣọ́ra alálẹ̀ tó wà ń gbòòrò ń sìn, ọwọ́ wa ló wà. Gbàmí sọ fún ẹ, alálẹ̀ ń sìn, ọwọ́ Yorùbá Nation ló wà. Ó dà pé kò yé yín, ẹ máa gbà láìpẹ́. Àwọn máa pa láṣẹ ni gbogbo yín, gbogbo yín. Tẹ bá dárúkọ anybody pẹ̀lú àṣẹ Ọlọ́run ni, àfi tó bá ń ṣe Ọlọ́run ló wà lẹ́yìn Yorùbá. Gbogbo yín tẹ bá dárúkọ anybody tó bá agitate, tó ń campaign fún Yorùbá Nation ní tinú tọkàn, tó ṣe ìbàgàngán àwọn olórí burúkú kan, wàláì bẹ́ẹ̀ pé mọ́ fún yín léwé lọ́wọ́ yín sìn, gbogbo yín pátá, àtẹ̀yìn ọba o àti ẹ̀yin elite, gbogbo tó ń bá fún yín léwé kò ní jẹ́ fún yín mọ́. Bẹ́ẹ̀ tẹ́ bá rúbọ, ẹbọ yín ò ní fín, kò ní gbà mọ́, àti fàṣẹ sí kò ní fín, kò ní gbà mọ́. Gbogbo yín, gbogbo ẹ̀yin ọba pátá, mo challenge yín, mo challenge gbogbo yín. Ọlọ́run sọ pé òun fẹ́ lálẹ́ ẹ̀yin, wọ́n ní ẹ̀yin wá kọ́ra, ẹ̀yin ọba àdọ́tí wò, ẹ̀yin olóorun. Ẹ wo Lámídì yẹn, ó tún wá lọ sọ pé kíní Tinubu tó bá yẹ pé bàbá ẹ̀ka ọ̀dájú, ṣé wọn náà lè bímọ ọkọ mi máa yàgbẹ́ sára? Ó tún gbé báàgì àpò ìtọ̀, ó tún fi kọ́ ẹgbẹ́ wá sọ ẹ ló tún ní ọ̀dájú èèyàn ní ìwọ Lámídì, ọ̀dájú èèyàn ni ẹ, ọ̀dájú èèyàn ni ẹ, ọ̀dájú èèyàn ni ẹ, èèyàn burúkú, àgbàlagbà bó ti mọ́ra ni kó táwọn bàbá bàbá báyìí ṣe ni ló mọ gbogbo yín lára. Ẹ wá jókòó, gbogbo yín ọba ilẹ̀ Yorùbá, kò sí ètò lè sọ àánú gbogbo yín pé ó máa ń wà nú ẹ̀jẹ̀ ni. Wọ́n sọ pé kinní kan tán lè kan náà, wọ́n máa bọ̀ látọmọdọ́mọ, òun ló wà lára gbogbo yín. Ọ̀dájú nìyí. Ẹ ṣàpèlè Yorùbá ṣe rí, kò sí ètò kàn yín, kò sí ètò kàn yín. Ẹ jẹ́ máa sọ sóyè lọ. So nọ́mbà mìíràn nǹkan kan lálàáfin, gbogbo àwọn ọba yẹn nìkan ṣe nìkan, gbogbo àwọn ọba yẹn pátá, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta dúdú, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta Yorùbá, wọ́n ń ta wá fáwọn òyìnbó yẹn, wọ́n ń ta wá, wọ́n ń ta wá. Tó mo sọ fún yín, àwọn bàbá yìí ló ta wá, bàbá bàbá wọn ló ta wá. Ìṣètò bàbá bàbá wọn ṣe làwọn náà ṣe ń sìn báyìí. Fúlàní àwọn ń tà wá fún báyìí nítorí wọ́n ti fún ọ ní oil block. Eléyìí ọmọ àlè olè yẹn náà ń wa gold, ó ń tú gold, ó ń wa gbogbo ẹ̀. Wọ́n kókó mọ̀ ayé ọ̀dájú yẹn tí bàbá bàbá gbogbo yín wà tó ń ṣẹlẹ̀ kọ̀tún nílẹ̀ Yorùbá. Ọlọ́run ti sọ fún pé òun fẹ́ fọlẹ̀ Yorùbá mọ́, pé òun ò dá yín fún àwọn ọ̀ràn Yorùbá tó ń dá yẹn, òun yẹn ẹ̀yìn èṣù bẹ̀lẹ̀ yẹn ọba ìṣe, òun fẹ́ fọlẹ̀ Yorùbá mọ́lélẹ̀ tó ń wá ìṣe pé ilẹ̀ Yorùbá á bẹ̀rẹ̀ sí ní ṣe rere, ilẹ̀ Yorùbá dìde. Ẹ gbà bẹ́ẹ̀. Èmi mò ń bá yín bẹ̀ tiẹ̀ níṣẹ́. Ọlọ́run sọ pé òun lòún lálẹ́ Yorùbá kọjá, kò ń ṣẹ̀yìn, ayé yín ti kọjá. Ẹ gbà bẹ́ẹ̀. Mo sọ pé ayé gbogbo ẹ̀yin ọba ìjẹkújẹ tí ẹ̀ ń jẹ, ayé yín ti kọjá, ẹ̀ ń tọ́ra yín. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ dẹ́ pé nǹkan kékeré lẹ pè ṣá, mo mọ̀ pé ẹ mọ̀, but agídí tí Fáráò ní ẹ, agídí ẹ náà ló yìí máa pa yín kú, ló máa lọ bí oko parun. Ẹ jẹ́ máa fún yín sórí lọ. So ńgbà táwọn òyìnbó yẹn dé, àwọn bàbá ìbẹ̀rẹ̀ sí ní ta náà ta náà ta wá. Ńgbà tó yá, àwọn ẹni tí ò gbóyìnbó ìyẹn Aláàfin, bàbá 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 wọn alẹ́ tó mọ tó sàn wọn bóyá ta fún England, ẹ mọ̀ ta wọn, ẹ mọ̀ kó wọn lọ. Àwọn England ń sanwó kan fún wọn. Ara ibẹ̀ náà ti ní tó ti ń ṣe gbùrùgbùrùgbùrù tẹ́pẹ́ ní tó bá fẹ́ ṣẹlẹ̀ báyìí, wọ́n máa ń panú ẹ̀ mọ́ àwọn èèyàn lára ni. Wọ́n máa dẹ́rù bẹ́pọ̀ bá kan, ó lè tẹ̀sẹ̀ kan kẹ́nìkan kọ́ ẹ dánwò. Nítorí bá pẹ́ báyìí, kò ní jẹ́ fún yín mọ́. Gbogbo yín, gbogbo yín pa bọ́n wá fún yín lẹ́kọ̀ọ́ ní jẹ́. Ẹni tó fẹ́ ṣe wífín kan, tó bá fọwọ́ kọ́ báyìí, kò ní jẹ́ mọ́. Àdánlá ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ẹ lè kò lè jẹ́ mọ́ fún yín, gbogbo yín pátá kò lè jẹ́ mọ́. Ọlọ́run fẹ́ dojú tì òun lọ́lọ́run, òun lòún dálẹ̀ Yorùbá, kò ń ṣẹ̀yìn.
Òun dálẹ̀ Yorùbá fún àwọn ọmọ Yorùbá ni. Ẹ̀yin kàn jẹ́ yan máa lè bàbá òfò lẹ̀ Yorùbá lẹ́yìn jẹ́, bàbá àdánù lẹ̀ Yorùbá lẹ́yìn jẹ́. Ẹ̀yin aláìlójútì yìí, ẹ̀yin tẹ́pọ́ Ọlọ́run kan gbé yín ṣépè lọ́wọ́ tó báyìí, ayé yín ti bàjẹ́ gbogbo yín. Ọlọ́run wa, ẹ̀yin wá, ẹ wá tẹ ẹ mẹ́ pé ẹ̀yin ọba ẹ dàbí Fáráò ni. Ẹ̀yin lẹ rí ọmọ Yorùbá lẹ tà wá lẹ́rú. Bí Fáráò náà ṣe ṣe, òun lẹ́yìn ọba yìí ń ṣe ṣe, ẹ tà wá lẹ́rú. Bọ́ Yorùbá sì wá ti dìde o. Mósè ti dé, ẹ ti gbà. Mósè ti dé, Joseph ti dìde, Elijah gan ti dìde. A máa pàṣẹ fún yín, gbogbo nǹkan máa wọlé bí ara ní gbogbo yín pátá. Ẹnu lásán sọ gbogbo nǹkan tẹ́lẹ̀ máa wọlé bí ara láìpẹ́ yìí. Gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láti sìn lọ. Gbogbo ẹ̀ pátá, gbogbo yẹn, anybody, ọba ni, ìjòyè ni, ọmọdé ni, àgbà ni, obìnrin, tó bá ti ní pé ànígbalẹ̀ Yorùbá ni, ànígbalẹ̀ Yorùbá, kò ní dúró jẹlẹ̀ Yorùbá yẹn. Ìdààmú ló máa wà látẹ̀ ní ìlọ, orí ìdààmú ló náà máa wà, orí ìdààmú. Tọ́lọ́n bá sọ pé òun kọ́ lòun fẹ́ lálẹ́ Yorùbá kọjá lókù ní òní mú yín. Nǹkan tí mo sọ lénìí ní òní mú yín. Ẹ jẹ́ máa yẹ máa yá ní sórí yẹn lọ. Wọ́n tà wá tán àwọn ọba yìí. Nígbà tó yá, àwọn Queen of England, wọ́n ní ìwé kan wà tí bàbá bàbá àwọn bàbá bàbá àwọn Aláàfin yẹn tán lọ sign pẹ̀lú Britain pé àwọn talẹ̀ Yorùbá o fóyìnbó. Ṣèmi sọ fún yín, ẹ lè rojú ráyè mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba yìí pátá, gbogbo ẹnu mo fi sọ, ẹ lè rojú ráyè mọ́. Kò sáwọ́ ń ṣe ìran ọ̀ranù tẹ́yìn ti wá, àmọ́ ilé ìdílé tẹ́ ti wá, ìdílé tọ́ọ̀gì ní gbogbo ẹ̀yin ọba yẹn. Ọlọ́run dẹ̀ ti ṣetán àti gbà wá, àwa ọmọ original ọmọ Yorùbá jáde lẹ̀ báyìí lọ́wọ́ báyìí o. Ẹ gbà èyí tẹ́rí pé lè ti yàtọ̀, nọ́mbà ilé yàtọ̀ pátápátá. Wọ́n ní èèyàn ìwèrè ọba kan, ikú bàbá yìí, ikú òṣìwò, kòrónà ní ògbà ní òkú ní òrọ́lù ẹ̀, ikú wèrè wo, ikú bàbá yìí òṣìwò. Wọ́n sọ ṣé ní Yorùbá, ẹ má yẹ kán kó yín ní gbogbo sẹ̀rẹ̀ ẹ̀rẹ́ oríkì orí burúkú òṣì kan. Èyí sẹ̀rẹ̀ ẹ kú bẹ́ẹ̀, wọ́n á kú dànù. Kó dúró síwájú mọ́tò bá ní kú, kó dúró síwájú tírélùwẹ̀ tí ó bá ní kú, kó mú gamale bí ó bá ní kú. Ikú bàbá yìí kọ́, ikú bàbá yàyà ni. Nonsense. Ẹ wá kóra yín jọ, ẹ wá dalẹ̀ Yorùbá rẹ. Àná Ọlọ́run ti jí, ó dà pé ẹ kò yé yín. Ọlọ́run ti jí gbogbo àwọn alálẹ̀ Yorùbá, wọ́n ti wá, wọ́n ti sún, wọ́n ti sún gbogbo ẹgbàá mi. Ṣé gbogbo àwọn tó ń kàǹpé, ó dà pé ẹ ti mọ̀, ẹ ti mọ̀ ọ̀kan mi kan mọ̀ kàn ń ṣe yamayama nù wọn náà tó ń kàǹpé, but eléyìí tó bá máa mọ̀, eléyìí tó bá dẹ̀ mọ̀ kò mọ̀ náà nìyẹn. Mo sọ fún pé Ọlọ́run pè ní, Ọlọ́run gbé sílẹ̀ ni. Tọ́lọ́run bá ní ó lè gbé agbélé ẹ lọ́wọ́, tó bá mọ̀ látún gbà lọ́wọ́ ẹ̀. Bọ́ ìyẹn kọ́ máa sọ ọ̀rọ̀ wọn báyìí mo máa sọ. Ṣé ẹ gẹ́tì ń sìn? Nígbà tó yá o, àwọn ọba yìí, nígbà tó tàwa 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 dé, wọ́n tún yá, wọ́n tún rí wa bọ abẹ́ Fúlàní. Kí ló fà á? Aláàfin ó ti ń gba oil block, kò rán yín. Onírìṣà yẹn wá gold. Kẹbà mi pé tọ́ọ̀gì bíi tọ́ọ̀gì, owó owó owó, àfi mi àmì mi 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 nìkan. Nísìnyí, ìwé tí àwọn bàbá wọn Aláàfin sign, ṣé àwọn ọba tó kù mọ̀ sí? Ṣé ọba Oǹdó mọ̀ sí? Ṣé ọba Àkúrẹ́ mọ̀ sí? Ta ló sọ pé iye ìwọ lọ́ba lẹ Yorùbá tí bàbá bàbá yìí lọ ń sign tó máa ń ṣe àtẹnujẹ tọ́ọ̀gì tó fi lọ sign irú nǹkan báyẹn, tí ò gbóyìnbó, tí ò gbọ́ nǹkan, tó kàn lọ tọ́ bọ̀wé? Tọ́ọ̀gì gbogbo yín. Ilé gbogbo yín tẹ̀ ṣe ń kàwé ń sìn, bàbá bàbá yín tọ́ọ̀gì ni. Gbogbo èèyàn bá yín, bàbá bàbá yín tọ́ọ̀gì ni. Ṣé àwọn èèyàn mọ̀gbà tẹ tẹlẹtọ́ bọ̀wé yẹn? Aláàfin, ìwé tẹlẹtọ́ bọ̀ yẹn ní 14 something yẹn, àwọn ọba olómọ̀ sí tẹlẹtọ́ bọ̀? Àwọn ọba olómọ̀ sí òun ló pé àwọn ọba yẹn ìjẹkújẹ, nítorí Britain ti fún wọn lówó, ẹ ti ń kọ́ wọn lẹ́rú, wọ́n ti tọwọ́ bọ̀ yín bọ̀wé, ẹ wá talẹ̀ Yorùbá. Ẹ rí wa ta o, ẹ tara yín ni, ẹ rí wa ta. Yorùbá nation ti dìde. This new generation and new Yorùbá race. Ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ti pa yín rẹ́, ẹ ti mọ̀, ẹ ti kú sáyé, Ọlọ́run ti pa yín rẹ́. Ẹ̀yin youth Yorùbá, ẹ dìde. Ọlọ́run ti ṣetán àti gbèjà. Ọlọ́run gbèjà yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ tí mọ̀, ó dà pé ẹ tí rí, ó máa tó hàn gbangba síta gbangba, ó máa tó hàn, kò tí yá ni. Tí gbogbo ègún tẹ́ bá fẹ́ kórè lórí yín, kí gbogbo ẹ̀yin ọba Kẹ́ lọ na flag Yorùbá Nation síwájú ààfin yín. Kò ṣe kẹ́ gbé sẹ́ńkùlé o, kò ṣe kẹ́ gbé sí yàrá yín o. Kẹ́ gbé síwájú ààfin yín, kẹ́ declare Yorùbá Nation now. Àfọ́sìn o, àbẹ̀yìn o, nítorí ìwọ òsì tí bàbá yẹn lọ sign ni o. Àwò kó yẹn jẹ o, tí bàbá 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 àwọn Aláàfin lọ sign ni o. Ẹ gbé flag, gbé flag, kò kán lọ́wọ́ o. Àwa kan tún à ń tà láti lé kinní kúrò kó má di yánpọnyánrin ni o. Ẹ pé ẹsẹsẹ là ń tó. Ẹ lọ tó gbé flag, kẹ lọ declare Yorùbá Nation now. Kẹ lọ declare Yorùbá Nation now. Lẹ́yìn yẹn, gbogbo rubbish tẹ lọ sign pẹ̀lú òyìnbó, ṣé sọ pé àwọn ìlú mi jọ ọjọ́ mọ́ Ọ̀yọ́ ni? Ẹ̀yin Ọ̀yọ́ náà lẹ máa ń tàyàn jù, which is true. Ibẹ̀ náà ti kó slave jù. Wọ́n bẹ̀rẹ̀ sí ń lọ gbogbo igbó ìgbèríko. Ìtàn pọ̀ káàkiri, màá sọ̀tàn Ọ̀yọ́ fún yín. Ìtàn Ọ̀yọ́ yẹn, àwọn Aláàfin criminal ni wọ́n. Òun náà fi jẹ ibẹ̀, ibi náà ti raise criminal dé. Tẹ́ bá rí wọ́n á lọ mú ará àta. Òun náà fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò kó lè máa bá wọn ṣiṣẹ́ kíṣẹ́ wèrè wọn. Ara reason tí Ààrẹ Ọ̀nà Kakanfò, tí Ààrẹ Ọ̀nà, original Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tó fi bá Láàfin ìjà ní táwọn sọ pé ó ń bá Yorùbá méjì, irọ́ ni. Nítorí slavery tí Àfọ̀njá ò fẹ́, òun ló díje òun àtàláàfin lẹ̀. Ẹ lọ béèrè, ẹ má kàn parọ́ fún yín. Báwọn Aláàfin ṣe máa ń parọ́, tó máa ń create narrative tí ò make sense, tí ò lọ́pọlọ. Ọbọ̀ ọ̀dọ́rin tí wọ́n táyé ń sí o, irọ́ òṣì yẹn kò lè work mọ́ o, kò lè work mọ́. Irọ́ òṣì yẹn kò lè work mọ́. Wọ́n ní ẹ Àfọ̀njá ó betray. Irọ́ ni, irọ́ ni. Ó stop slavery ni. Àfọ̀njá stop slavery ni. Làwọn Aláàfin fẹ́ pa, ló fi rán Fúlàní kan lọ pa. Ìtàn Àfọ̀njá mo sọ fún yín yẹn, bóyá rí nìyẹn. Ẹ máa kàn fún yín sórí ọkàn ẹ, Àfọ̀njá kógun bọ̀, ń ṣe kíní kan. Irọ́ ni gbogbo ẹ̀, òfútu fẹ́ tẹ̀rọ ni. Nígbà táwọn òyìnbó dé, àwọn Fúlàní náà wà ibi tí àwọn ọba yìí tó ń jẹjẹkújẹ dé. Bóyìnbó ṣe fún wọn náà tún fáwọn Fúlàní. Yes, ń lẹ́nu wọn tó mo sọ fún pé Lámìdí orúkọ Muslim ni, lónà di Muslim kó tún lè máa rí ẹ̀gúnjẹ gbà lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ̀gúnjẹ tí àwọn bàbá Aláàfin tó ti sign tó fi di Muslim, because Yorùbá ò ń ṣe Muslim, àdé ń ṣe Christian. Àwọn colony méjì iná kó wọlé, àwọn tó colonize yìí ló kó wọlé. Ṣé n get ń sìn náà agreement ọ̀nà bí agreement àyè tí rí ni o. Fúlàní máa jáde náà láìpẹ́ sí àwọn Aláàfin ti sign ìwé kan pẹ̀lú àwọn pé báyìí báyìí, ẹ̀yìn máa rí yẹn, kò tí yà ó yìí máa jáde. Òun lẹ rí pé gbogbo ilẹ̀ Yorùbá tó ń torí bọ̀ yìí. Ẹ dúró náà, ẹ̀yin ọmọ rẹ̀, ẹja bára wa sọ̀rọ̀ kẹjọ lórí. Ẹ wo gbogbo olú ilẹ̀ Yorùbá, àwọn Arab, àwọn Fúlàní, wọ́n dẹ̀ kóra wọn wọnú bẹ̀. Wọ́n tún ti gba ìlú kan náà, wọ́n náà ti bo ìlú kan tó ń pè ní, kí lórúkọ bíbá yìí ní sáìdì Ìjẹ̀bú yẹn, Ìlíṣàn. Wọ́n náà àwọn Fúlàní ti bo gbogbo bẹ̀, Ìlíṣàn, pẹ̀lú gbogbo babaláwo tẹ níbẹ̀ yẹn. Àwọn ẹwà Haúsá bó ìgbà gbogbo lẹ̀ mọ́ yín lọ́wọ́. Ṣé gbogbo àwọn báyẹn wọ́n ti tà wá, wọ́n ti tà wá, wọ́n ti gbawó lẹ́yìn wọn. Àìtí mo díẹ̀ díẹ̀ àlétà lẹ́ máa gbọ́ mí. Gbogbo wọn ti tà, wọ́n ti gbawó, ẹ̀rí pé wọ́n sọ̀rọ̀. Ṣé èèyàn á jẹ́ lórí tó dáa, á wá jẹ́ kí àwọn ará àjòjì kó bọmọ ìlú ẹ̀ mú làwọn ọmọ ilé ẹ̀ ń sunkún ọ̀ṣẹ́ ní ti wọ́n sọ anything rárá. Ẹ̀yin ibi tẹ́sí wọ́n mọ̀ pé yẹ̀yẹ́ yín ti tó, ó ti bẹ̀rẹ̀ ẹ̀ sìn. Aláàfin ni o, gbogbo ẹ̀yin ọba yẹn o, àgbẹ̀gbó yẹn, ọba from A to Z yín, mo fi mórí gbogbo ẹ̀yin elite ìyà, elite òfò, gbogbo yín yẹn pátá, ẹ mọ̀ pé ẹ ti tọ́jú Ọlọ́run pa gbogbo nísìnyí. Ìyá bẹ̀ ẹ má mo ti ná ọdún yìí sẹ́. Well, ẹ máa wọ ọdún yìí kọ́dún yìí tó parí. Mo ti sọ fún yín, mo ní tẹ́nìkan bá ti kú, ẹ máa kádùn, ẹ filẹ̀, ẹ ṣe bàbá relé kó máa lọ. Àwọn àṣírí kan wà máa tún gbogbo àṣírí wọn tó ń kú tán tó kú yẹn tó ti máa ń kọ́ cemetery tó máa kú sí. Wàláì, kò tí ìyá ọ̀rọ̀ máa débẹ̀, kò tí ìyá ni mi ò tí sọ yẹn sìn, kò tí ì dojú ẹ̀. Ṣé n get sìn? So bọ́n ṣe talẹ̀ Yorùbá ni wọ́n sọ fún àwọn báyìí o. Bọ́n ṣe talẹ̀ Yorùbá, àwọn tọ́ọ̀gì bí àwọn MC Olúọmọ bí wọ́n ṣe ń ṣe, àtàwọn Wàsíù Àyìndé, ọ̀gá tọ́ọ̀gì ni Wàsíù Àyìndé. Ó dẹ̀ pé mọ̀ silent green snake under the green grass ni the setup tó ń bá lọ. Mọ́ ìmọ̀ máa tún ṣe ṣẹ́rí ṣe òtọ́dọ̀ mi, èmi máa tú àṣírí wọn fún yín dé sàlẹ̀. Èmi kó tó ṣẹlẹ̀ máa sọ, máa tètè máa sọ. Ẹ lọ subscribe sórí YouTube mi, kẹ̀dẹ̀ máa fi tán bọ̀. Wọ́n ti máa fi wọ́n tẹ́ bá ń fi tán bọ̀ sí àwọn èèyàn máa rí information yẹn gbọ́ káàkiri.
Jimmy Boy True Talk. Ẹ subscribe sórí Jimmy Boy True Talk. Mi fẹ́ kí ẹ dá nǹkan tí mò ń sọ dúró. Ṣé nǹkan tí ń sìn so pẹ̀lú àwọn báyẹn, wọ́n ti tà wá fáwọn Fúlàní, wọ́n ti tà wá fáwọn òyìnbó. Òun làwọn Fúlàní ṣe ní power àti Britain lórí wa dé ní àwọn báyìí ni. Gbogbo ìwé tán lọ sáìn kọ̀rọ̀ ẹ̀ tí ì rí mi ni tán ti tà wá ń kọ̀rọ̀ ní àwọn báyìí. Tó bá yá, gbogbo ẹ̀ máa jáde sí gbogbo àgbáyé. Òun lẹ́rí gbogbo tán fi lè sọ. Wọ́n ti jẹun, wọ́n ti jẹun, wọ́n dàda ti pa gbogbo yín dànù nílẹ̀ Yorùbá. Bọ́tọ̀ wọ́n mọ̀ pé ọlọ́mọ mọ̀ dálẹ̀ Yorùbá sílẹ̀ Yorùbá, ó fún àwọn èèyàn ẹ̀ síbẹ̀ ni. Àwọn ilé kan ya tọ́ọ̀gì ni, bàbá bàbá wọn kàn ya tọ́ọ̀gì ni. Èṣù láàlú àwọn wọn lè ṣù. Ọlọ́run fi omi ó pín wa yà. Ṣe nígbà tó Ọlọ́run tó demarcate ilẹ̀ Nàìjíríà, ó fi ilẹ̀, ó dẹ̀ fi tabá sọdọ́ mi ẹ pé dèmí náà sọ ń bẹ̀ kí bàbá mi pé Ọlọ́run mọ̀ nǹkan tó ń ṣe. Ìwọ bá sọjọ́, ìwọ sọ pé òun mọ́tọ́ lọ́run ṣe, ẹ fẹ́ force Nàìjíríà pọ̀, ìwọ àtàwọn Britain, gbogbo tó ń ṣe lábẹ́lẹ̀ mú ìmá ṣe. Tó bá sọjọ́, mo ti rí àwọn kọ̀ọ̀kan tó tún ṣe lábẹ́lẹ̀, information wà lọ́wọ́ mi, àwọn kan underground snake tó ń ṣe lábẹ́lẹ̀ kí Nàìjíríà má gbogbo ẹ̀ má yìí ṣe, má ṣe fídíò yẹn lọ́tọ̀, máa yìí tí máa já yín sí level bí tí wọ́n ń gbé tó ń dà tó ń kọrí sínsìn, kẹ́ ẹ̀ tí máa wí ẹ̀ kẹ́ máa shine eye yín. Mo kàn máa tún wọ́n ní kẹ́ tí election tí ìjà bá ń bẹ̀ láàrin àwọn ẹ̀yàn Yorùbá nation, ẹ má dá sí, ẹ má dá sí, ẹ má dá sí. Ó tó mọ̀ sọ fún yín, ẹ̀yin Yorùbá nation, ẹ má dá sí ìjà tó ń bọ̀ yìí, ẹ má dá sí, ẹ má dá sí rárá. Then mo kàn máa kọ́ tiẹ̀ kéékèèké. Mo wo fídíò kan náà tí máa kan tó gbé, máa yẹn ti gbé kúrà tó ń ṣépè fún, kí lórúkọ ọ̀bọ torí ẹ̀ dàbórí ewúrẹ́ ìbílẹ̀ yìí, kí lórúkọ ẹ̀, Arẹ́gbẹ́ṣọlá. Ṣé irú àwọn bàbá yẹn, àwọn bàbá àdánù ni, àwọn bàbá àdánù. Mo rí tó gbé Kúránì ìdánijọ́ kan báyìí tó dàbí slap tó ń gbé sórí sọ́kàwé báyìí. Ó tún yá nígbà tí àwọn APC fún lóògùn fe, ó jògùn fe tó tún tọ́jú wo ìwé ẹ ló ń gbé hàn tó lóun ńlá tó ń ṣépè fún kínní. Ṣé bẹ́ẹ̀ jọ jẹ́ pọ̀ ní ẹ̀yin lórí burúkú àgbà yìí, òfò yìí, ẹ̀yin ará àdánù yìí. Mi ìmọ̀rúkọ àbó òfò tó ń gbèwò tó ń sọ pé òun ṣe kí ní láfẹ́ ṣe Arẹ́gbẹ́ṣọlá, ṣé kankan náà kan lẹ́ẹ̀mejì, ẹ̀yin lórí burúkú méjèèjì. Dẹ́ mo tún rí bàbá kan náà, òun náà jáde, ó lóun kí wọ́n ti ń pè wọ́n, Afẹ́nifẹ́re. Ó ní àwọn Afẹ́nifẹ́re, àwọn ní connection ní Scotland, àwọn ní branches káàkiri gbogbo kíní sí. Bàbá, better shut up, better shut up. Ṣé wọn náà tún rán wá? Ẹ bá Adébánjọ bọ́tà mọ́, ìwọ náà tún rán wá kó wá máa sọ̀sọ̀kúsọ lẹ́nu pé ẹ̀yin ní connection, ẹ̀yin ní connection ní England, ẹ̀ ń bá àwọn Scotland ṣe kí ṣé ń gbà tẹ́ bá ṣé how many years lẹ́tí ní gbogbo connection yìí? Kí ni connection yìí dà fúnlẹ̀ Yorùbá? Ẹ tó fẹ́ máa parọ́ wá, ẹ tó máa gbẹ́rọ́ wá bọ̀ wá, èrò tẹ̀ fi ń deceive ọmọ Yorùbá tẹ́lẹ̀, ẹ tó fẹ́ gbé wá, ẹ wá ní ẹni contact pé àwọn kan ò mọ̀ ṣe àní alátẹnujẹ àgbàyà ni. You better go and sit down. Ó dà pé you are something is wrong with you. Wà á bá tó sọ̀rọ̀ tó mú rí ẹ lórí social media, I challenge you, you are mad. Àbáwọn Yorùbá yìí àtijọ́ tẹ bá máa fi parọ́ òyìnbó pẹ̀lú àwọn thuggery life táwọn tẹ̀ ṣe lè fẹ́ máa fi máa bá Yorùbá sí sọ̀rọ̀. We have new mindset la need. Ẹ̀yin yẹ gbọ́ngbọ́ngbọ́n kúrò yín bára yín dá sóhun jáde rí gbọ́gbọ́ gbogbo náà ló ń sọ, ló ń ṣe kinní kan, òun náà tó dibẹ̀. Níjọ́ tẹ́ ti wà bẹ́ẹ̀, kí lẹ better rí? Kí lẹ ṣe tó better yín Afẹ́nifẹ́re? Kí lẹ ṣe tó better rí? Ẹ̀yin ò lè oníjẹkújẹ alájẹbánu òṣì, ẹ̀yin ò lè. Kàn wo gbogbo wọn kàn bẹ̀rẹ̀ sí ní tanra wọn. Ọbásanjọ́ jẹ́jẹ́ hint Ọbásanjọ́ díẹ̀. Ọbásanjọ́, game tó ń play ń sìn ẹ̀, òun try, òun force wọ́n Nàìjíríà yẹn. Ṣé ní gbogbo àwọn Ọbásanjọ́, àwọn ọmọ ẹ̀ wọ́n wà ní army. So àwọn Ọbásanjọ́ làmì ẹ̀ mọ̀ kán ṣe. Àwọn Fúlàní ẹ̀ ti pé kíní ẹ̀ ti ń gbóná, so wọ́n máa bẹ̀rẹ̀ sí ní lo Nàìjíríà army, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní conquer àwọn, kí lórúkọ ẹ̀, àwọn Boko Haram ẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní mú wọn. Wọn ò ní lé wọn, wọ́n máa fún wọn náà. Ṣẹ́rí gbogbo wọn, wọ́n ti wọlé Yorùbá. Ṣẹ́rí tó bá yá, ẹ wait, after 5 years, population àwọn Fúlàní wọ́n máa dominate ẹ̀yin Yorùbá. Dà pé ẹ̀mú kan tó ń ṣe ṣá, wọ́n máa fi dominate yín. Nǹkan tó ń dà pé òpó náà bàbá àánú ló pò nígbà bàbá àánú lè Ọbásanjọ́ yẹn, nítorí ogún tó ti wà lọ́wọ́ Fúlàní ló ṣe ń tiraka gbogbo ẹ̀ kí Nàìjíríà, kí Yorùbá má yọ.
Òun ló ṣe ń tiraka, ló ń dá gbọ́ná. Ó máa fẹ́ parí. Ó ti ń kọ́ àwọn ọmọ ẹ̀ tó wà lámì, ọmọ ẹ̀ kan wà lámì tó ń rìnrìn yẹn lábẹ́. Ó ti ń kọ́ àwọn Yorùbá síwájú pé kọ́ máa lọ tákù kínní, wọ́n á fún wọn ló kán tákù àwọn Boko Haram àbáwọn people yẹn. Ṣé n get ń sìn? Wọ́n game tí Ọbásanjọ́ lé pipeline ńlẹ̀ fún wọn sí nìyẹn tó fẹ́ ṣe. So wọ́n máa ti ń ṣe yẹn, á lè máa cool down separation. Kò sí Ọbásanjọ́ ó tán rẹ. Ọlọ́run sọ pé òun pín nǹkan, Ọlọ́run ti fún mi pín. Ìwọ wá sọ pé bẹ́ẹ̀, ìwọ òwò gbà wàhálà. Àgbà Yorùbá lẹ́yìn Ọbásanjọ́, àgbà Yorùbá lẹ́yìn ẹ̀, wọ́n á gbìn ẹ̀. Tó máa gbìn ẹ̀ tán, à ní bomi acid la máa bó sóòtún ní owó mọ́ láyé nílẹ̀ Yorùbá. Gbogbo àrékèrè àná lè sọ ní wọn sọ pé ibi tẹ́ ẹ̀gbọ́n dé ní ẹ̀yìn àgbàyà àtẹ̀pẹ̀rẹ̀ ní bàbá bàbá ó fàdánù ní gbogbo yẹn, bàbá ó ṣì àwọn aṣinilọ́nà wọn ń pààyàn tẹ́ lójú àánú ẹ̀yìn èṣù èṣù bíi ní gbogbo yín, olórí burúkú ní gbogbo yín látòrí dé sàlẹ̀. Orí burúkú yẹn náà wọ́n ti kó fún àwọn ọmọ ọmọ wọn sínú. Ẹ má ṣàkíyèsí nǹkan tó máa ṣẹlẹ̀. Kú lè ṣẹlẹ̀ wọ́n wẹ̀ two ways ni. Coup ni bàbá yẹn plan pé òkè tí kù bá ṣẹlẹ̀, nǹkan tó ń bá àwọn Fúlàní yẹn sọ pé táwọn bá ṣe coup, wọ́n lè fi rí gbogbo ẹ̀rí control, wọ́n lè ṣe curfew for everybody, wọ́n á lè rí control padà pé tension yẹn ti high jù. Nǹkan tó bá sọjọ́ ń sọ fún wọn pé tension yẹn ti high jù, pé kán ṣe coup fẹ́rẹ́fẹ́. Òun á panú ẹ̀ pẹ̀lú àwọn international pé irọ́, wọn fi ń control situation ni ibi tán lọ ní, but ẹ lè rí ṣe. Èmi kàn sọ fún yẹ, ẹ lè rí ṣe. Ọbásanjọ́ ò lè rí ṣe. Plan tó gbé wá yẹn kò lè ṣiṣẹ́. Owó tiẹ̀, àwọn gbogbo àwọn àlùmọ́nì ilẹ̀ Yorùbá tó ti gbé fún àwọn ará òkè ọ̀hún, òun gbogbo tó ń dù, tó ń tiraka, tó ń dù, ṣé ó dẹ̀ tán pẹ̀lú ẹni ò ní fọkànbalẹ̀ pẹ̀lú gbogbo tó ní ló ń dù, ló ń ṣà ń du gbogbo ẹ̀ lọ́tún, ṣà ń du gbogbo ẹ̀. Tó bá kú, èló ló gbé lọ́rùn? Aláàmọ́ Yorùbá là ń lọ káwùsá máa ṣe dúró nílẹ̀ tiwọn. Ọlọ́run dálẹ̀ tiwọn fún wọn, wọn ní kó máa jọ orúpọ̀ mọ́yọ̀, à ń jọ ń gbẹ̀ mọ́ra wọn. Ṣé bọ́n dá wà lálẹ́? Àwọn bò fún àdánù yìí àti mẹ́ pé tọ́gìnà àti wọ́n dànù. Ṣèbí nítorí àwọn Fúlàní fi ń cover pẹ̀lú àwọn British, pẹ̀lú àwọn army yìí lẹ́fi ń tẹ̀, lẹ́fi ń suppress àwọn ọmọ Yorùbá mọ́lẹ̀. Ṣé gbogbo agbára tẹ, gbogbo agbára tẹ ní òjò yẹn lọ, gbogbo agbára tẹ ní nílẹ̀ ọmọ Yorùbá ni. Bọ́lọ́run tí wọ́n sọ pé òun ti dìde, inú òun ti dìde. Ẹ̀yin Aláàfin, òun pe alálẹ̀ fún kí lórúkọ ẹ̀ fún Tinubu. Alálẹ̀ kọ́, alálẹ̀ ni. Ṣé wọ́n gan lálálẹ̀ Lámídì? Ṣé wọ́n lálálẹ̀ gan láàfin? But I challenge you, ṣọlá lálẹ́ láàfin ẹ̀? I challenge you. Mo sọ mo dàpẹ́ tí mọ̀ pé Ọlọ́run ló ń la Yorùbá kọjá. Ó dàpẹ́ rò pé bóyá yamayama òṣì tọ́ọ̀gì tẹ̀yìn ṣe tí àwọn bàbá bá yín ṣe lè fẹ́ máa continue. Àní Ọlọ́run ti sọ pé ó ti dópin, ó ti dópin. Mósè ti dé, Mósè ti dé, ó ti dópin. Kò wá ṣe Mósè nìkan ẹmọ kan tó ń dà sí ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n sọ fún yín, Mósè nìkan kọ́. Joseph wà nù wọn o, Noah wà nù wọn o, Elijah wà nù wọn o, Elisha wà nù wọn. Ó dà pé ẹ̀ tí mọ̀ nǹkan tó lọ́n dálẹ̀ sí. Gbogbo àwọn alálẹ̀ tún wà nù wọn. Ẹ̀yin tẹ́ pé alálẹ̀ alálẹ̀ wèrè ní bá tún gbé dọ̀tí ó ṣe gbogbo yín àtẹ̀yìn bá ẹ̀yin tẹ̀yìn kọ́, tẹ̀yìn kó jàǹkárí wọ̀ kiri, tẹ̀yìn parọ́ pé ẹ̀ ṣe kíní kan, tẹ́ bá kó ṣí kórí burúkú dọ̀tí yín lọ. Yorùbá nation must stand. Yorùbá nation will stand. A máa gbà lẹ́yìn yín, a máa gbà lẹ́yìn bí tẹ́ bá kú sí àwòkù yín dànù. Ègún lẹ́jẹ́ fúnlẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ọba yẹn, ègún ní. Ṣojú ò tiẹ̀ tí ṣá ebi àbá yẹn pé àwọn ọba yẹn ẹja sọ̀rọ̀ èèyàn sí èèyàn gidi, kó má jáwọn lórí burúkú yẹn, kéèyàn lajúlẹ̀. Ó dà pé kéèyàn bímọ sìn ni kó wá rọmọ ẹ̀, kẹ́nìkan dẹ̀ máa dùn lọ́bẹ̀ lọ́rùn, kó dẹ̀ wo bí pé kò sí nǹkan. Nǹkan táwọn bá yẹn ṣe nìyẹn. Kàn pa àwọn kò sí ètò kan, káwọn ṣáà ti máa jayé kó ságbádá tán. Bọ́ ẹ má jẹ́ ntàn yẹn, agbára tẹ̀rù yẹn fake agbádá ni tó ń bá wọn jà, tó bá wọn pò lóru lóru, tó ń bá wọn pò. Nítorí wọn máa ń ṣagídí kú ni àwọn ọba yẹn máa ń ṣagídí kú, wọ́n máa ń ṣagídí kú because èṣù yẹn máa ń tì wọ́n pa tó máa fi kú sórí èṣù tẹ́ pé wọn ò ní rí ìjọba Ọlọ́run wọ̀. Ọlọ́run sọ pé òun ti ṣe tó ń sìn pé ẹ̀yin tóun ti tì sínú náà lẹ̀ Yorùbá ti tó àwọn yẹn mọ́ mọ́lẹ̀ tẹ́ ń pògùn wọn mọ́lẹ̀, òun fẹ́ gbògo yẹn dìde báyìí. Ẹ̀ lè rí lè pa, ẹ̀ lè rí pa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ̀ lè rí pa. Ọlọ́run ní sọ bẹ́ẹ̀ fún ẹ̀ lè rí pa sẹ́, ẹ̀ lè rí ogun egolè, ẹ̀ lè rí egolè tẹ̀ ń wò yìí, ego Yorùbá nation tẹ̀ ń wò, ẹ̀ lè rí pa. Ẹ gbogbo ẹ Yorùbá nation máa sin àgbàlẹ́yìn, á sin àwòkùn yín dànù. Ẹ̀yin kẹ̀, àná Ọlọ́run lálẹ́ Yorùbá kọjá.
Ẹni àwọn tó ń dá wàhálà lẹ̀ nílẹ̀ Áfíríkà ní àwọn ọba ilẹ̀ Yorùbá àtàwọn leaders àtàwọn olórí burúkú, Afẹ́nifẹ́re, olè, oníjẹkújẹ, oníjìbìtì, alájẹbánu, àwọn olè òṣì. Wọn ní future, wọn ní foresight, wọn lè ní gbà pé thug ni wọn. Kí ni foresight lẹ́yìn tó náà ní tèmi? Thug náà ni, thug ní gbogbo wọn báyẹn. That's why they don't have foresight. Ẹ wá láyé, ẹ wọ Lámídì níjọ́ tó ti ń wa, tó ti ń wepo, tó ń wa gold náà ní gangan, gbogbo ẹ̀ kí ló wà lọ ọyọrí paruparu bọ̀ kókó kókó obìnrin jọ, kó máa wó obìnrin tó Aláàfin láìkó obìnrin tó pupa, eléyìí tó bora ló ń wá tiẹ̀. Tó bá dẹ̀ tún bora tán, tó máa lè sàn án mọ́jú sójú bíi símẹ́ǹtì bẹ́ẹ̀ ní rẹ́lẹ̀, wọ́n á dàbí ẹ bọ́ra kalẹ̀, wọ́n náà níyàwó. Ó mọ̀ pé ẹni tó bá ti ṣe ìbàjẹ́ jù, tó bá ti wà nínú ìran wọn, nǹkan tó máa ń ṣe bí òdì bí òdì ni. The same thing náà, Adéyẹyè eléyìí, young boy tá a rò kó bóyá tó bá dọba o, á ṣe nǹkan gidi fún ilẹ̀ Yorùbá lábẹ́ pé ìyẹn náà kàn, ìyẹn kàn tẹ́ kí ojú ọ̀rọ̀ lárí nìyẹn ṣẹ̀ṣẹ̀ yẹn. Ọ̀jájá bẹ́ẹ̀ ni tó ọ̀rọ̀ lárí ìyẹn tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ó mú gbogbo ẹ̀sìn wa wà lóun lọ sí resort tí mẹ̀kúnnù ò lè débẹ̀, kó bá ó fi tún yẹn tó àwọn ìlú lójú nìyẹn. Ah, Yorùbá nísìnyí, á sọ pé ọmọ sọ pé Yorùbá àwa lògo adúlọ̀, ogun yẹn fẹ́ jáde sí ẹ̀yin tẹ̀ ń tó ògo wa mọ́lẹ̀ lẹ́yìn ọba àtẹ̀yìn leaders gbogbo yín. Ọlọ́run ti fẹ́ rì yín mọ́lẹ̀ eléyìí, Ọlọ́run ti rì ó fẹ́, Ọlọ́run ti rì yín mọ́lẹ̀ gbogbo ẹ̀yin lẹ́, Ọlọ́run ti rì yín mọ́lẹ̀. Gbogbo ìdààmú tó ń bá ọmọ Yorùbá pátá, ìdààmú yẹn látẹ̀ní lọ, ó máa máa hàn sílé gbogbo yín kọ̀ọ̀kan. Ẹ máa máa hàn, ó máa máa wọ̀ sínú lílé, ẹjọ́ wọn máa jẹ́, ẹjọ́ wọn máa sùn ni. Gbogbo ìdààmú ìpayín kékeré tó bá lẹ̀ Yorùbá á máa wà nílé gbogbo yín kọ̀ọ̀kan, ó máa wà nílé gbogbo yín kọ̀ọ̀kan. Ṣé báwọn òyìnbó yẹn ṣe ṣe lélẹ̀? Ẹ wo Queen of England nígbà tó jọba, ẹni ẹ wo gbogbo ẹrú tán kó ní ilẹ̀ Áfíríkà. Ẹ mọ̀ nǹkan tó òyìnbó, àwọn queen tí wọ́n ṣe ni àwọn ọba tí wọ́n ṣe, wọ́n ń pín fáráàlú. Tẹ́ bá dé England, wọ́n náà ń gba Queen's money. Bó ló ti rówó? Ṣe bó àwọn ẹrú tó ṣe ni Lámídì gba tiẹ̀ kó sápò, Onírìṣà gba tiẹ̀ kó sápò, gbogbo àwọn máa ń kó sápò, àtàwọn elite wọn kó sápò. But àwọn Queen of òun pín láàrin ìlú, òun ló ṣe pẹ́ lórí oyè, òun ò ṣe fi bẹ́ẹ̀ ní much wàhálà lọ títì. Ẹ̀yin ayé òfò lẹ́yìn jẹ́, ẹ̀yin ọba ayé òfò, ayé àdánù ní gbogbo yín ṣe. Compare Queen of England, owó olówó tó jí, owó ẹrú tó ń jí káàkiri, tó ń fi ṣàn ẹrú tó ń slave trade tó ń ṣe, owó yẹn àwọn fi tú ìlú wọn ṣe, wọ́n fi tán ọmọ ìlú wọn, làwọn ọmọ ìlú wọn fi kàwé, tó gbogbo wọn ń ṣe gírígírí, tó ń ṣe káàkiri, tó ń ṣe dáadáa yìí. Bọ̀tẹ́ yín àfi kẹ́ ẹ pa wọ́n, kẹ́ ẹ máa pààyàn kiri. Tó bá dẹ̀ pátán ẹ̀ lè jẹ́ ẹ wá lẹ́ lóògùn, kò ní dá fún yàrá yóògùn tí gbogbo yín ní, kò ní dá fún yàrá yóògùn tí gbogbo yín ní. Yín lò sí aláìníròrí, gbogbo àwọn àgbà àyọwọ́ bó o fà dánù gbogbo. Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ lórí ẹ̀kọ́ orí kan kúṣà gbogbo yín. Wọ́n dẹ̀ fèsì ibì kan náà bọ́n, nítorí pé o lè born of the same feather, o lè ní gbogbo ẹ̀rí gbogbo wọn fèsì kan náà. Ọbásanjọ́ ni o, governors ní gbogbo wọn, ẹ̀rọ àwọn small boy governor tán wà bẹ́ẹ̀ ní Yorùbá la ẹ̀rí gbogbo wọn lórí burúkú ní gbogbo wọn, gbogbo pátá somebody ní gbogbo wọn láti orí dé sálẹ̀, kówó jẹ, kówó jẹ, olè olè. Ẹ wo, ah, it's a shame. Nǹkan ṣe ilẹ̀ Yorùbá, nǹkan ṣe ilẹ̀ Yorùbá o. Àwọn olórí burúkú ni nǹkan ṣe o. Ọlọ́run dẹ̀ ti ṣetán àti tú wọn síta báyìí o. Ẹ máa rí àṣírí ní ọdún yìí. Mo ti sọ, mo ní ọdún yẹn pé lásán, mo ní sọ, mo ní ọdún yìí, ẹ rí nǹkan wò, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ wìnrin wìnrin, ẹ máa gbọ́ oríṣiríṣi. Ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ gbọ́ ni àní tó máa ti ń jà ń sẹ káwọ́rọ̀, ẹ máa wọ̀, ẹ jẹ́ kó máa jà ní bọ́ ẹ gbéradì. Ẹ̀yin yúùtù, ẹ dìde, ẹ gbéradì. Tó bá tásìkò wọn ní sọ fún yín, ẹ̀mí ọ̀rọ̀ sọ ó máa wọ̀ yín lára. Ẹ máa kò tí tásìkò ẹ sí máa da, ẹ máa wò wọ́n. Ẹ má dá sí politics o. Tọmọ sọ, ẹ má dá ẹjọ́ kan. No election lẹ́kìtì mọ́ iye sọ yẹn, lọ́sùn State, no election, no election lẹ́gbọ́n yẹn, no election anywhere. Ó dà pé ẹ̀ tí mọ̀dínú jẹrẹ gbogbo ogo tí ẹ̀yin ọba àdánù àtẹ̀yìn tẹ́ ń bò mọ́lẹ̀, ogun yẹn ti rú, ẹja tuntun ti wodò, ó ti rú ródò báyìí tí ó yẹ yín nìyẹn. Gbogbo ẹni tí bàbá Sunday mọ́lẹ̀, bàbá Sunday ń sinmi ní, ẹ gbàgbé òṣì, bàbá Sunday ń sinmi ní. Ó dà pé ẹ̀ tí mọye Ìgbòho tó wà ń tà. Ẹ lè má rí Ìgbòho physical tó ń yé gbé mọ́. Àwọn Ìgbòho kan wà, Ìgbòho ẹlẹ́nu ni wọ́n, ẹlẹ́nu.
Kò dẹ́ ń ṣẹ́nu ṣẹ́ṣẹ́ àwọn ẹnu òfò tẹ̀yìn ọmọ ọba òfò ẹ máa kàn máa dánu tẹ̀ ní òfútù fẹ́ tẹ́ ní gbogbo yín, tẹ́ máa kó òfò kiri tó òfò yín tí wo yín àti Quran àdánù àti Bible òfò tí gbogbo yín kó kiri tí ò ràn kan tí ò lè tanná kankan yìí. Ẹnu lásán la máa fi sọ láti báyìí. Gbogbo yín àtẹnì lọ́sẹ̀, ìdààmú bàbá gbogbo yín sẹ́. Gbogbo ẹ̀yin ọba tẹ̀yìn gẹ̀ẹ́sì kílẹ̀ Yorùbá máa lọ, ìdààmú bàbá gbogbo yín confirm ní ẹ bóyá kílẹ̀ ní ẹni 23 of February gbà ní tẹ́tọ́ ọdún yìí máa kọlẹ̀, gbogbo ẹ máa wọlé bí àrá ni. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ máa wọlé bí àrá ni. Ó dàgbẹ́ tẹ́ tí mo tó ń ṣẹlẹ̀, màmá já yín sí. Mo ti sọ pé nǹkan tó kó tó ṣẹlẹ̀ àbí tó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́, màmá jáde ń sìn, màmá sáré máa gbé síta. So ẹ máa wo Jimmy Boy True Talk, Jimmy Boy True Talk hundred yín kọ́ máa fi ẹ máa ṣe thumb up, so that fi thumb up, àwọn èèyàn lè máa gbọ́, wọ́n á lè pín káàkiri, á lè wọ àwọn èèyàn káàkiri, àwọn èèyàn ìgbèrò kan lè mọ bó ṣe ń ṣẹlẹ̀. Then ẹ̀yin agitators mi tẹ́ pé n tí ò yé yín, mo sọ fún yín pé ẹlòmíì ò mọ̀ pọ́ lọ́n lò, but ẹ ti greediness bọ̀, ẹ ń ti àfẹ́mí àfẹ́mí bọ̀ mú láti yán ọ̀rọ̀ yìí sọ. Àwọn míì wà nù wọn tó bá send kinní sórí page wọn, á gbé kúrò. Èmi ò bá yín wérò, mi ò sún set àwọn tó ń bá yín wérò ní ìdẹ̀ wá popularity o. Tá a bá pín fúnjà Yorùbá ni kẹ́ máa rọra yín lọ́wọ́. Eléyìí gbé ní ṣòtì ẹ pín sínú tọ̀dọ̀ eléyìí gbé, ẹ máa block ẹ mú kàn wò pé kí ló ń ṣàwọn eléyìí. Ẹ̀yin kọ́ lẹ bẹ́ẹ̀ lè gbéyàn sókè, ẹ̀yin kọ́ lẹ máa gbéyàn sókè nípa gbéyàn sínú ṣòro lẹ́rù pé bẹ́ẹ̀ máa jí customer yín ló máa reduce viewers yín. Ẹ̀ ń gbé Yorùbá lárugẹ ni. Ẹ̀yin òpó ń tẹ̀rù pé bóyá àtẹ̀bá ti yókù ẹ̀ tẹ́ bá ti gbé sínú ṣòro yẹn, àwọn èèyàn kò ní rí viewers yín jí. Ọ̀dẹ̀ ló ń ronú báyẹn. Nínú ẹ̀yin tẹ́ ẹ̀ ń campaign mo bá wí o, iṣẹ́ yín nìyẹn. Mo ti rí gbogbo sign lọ́wọ́ gbogbo yín, but n tí ò yé yín ó máa yé yín tó bá dọ̀là. N tí Ọlọ́run máa fi yògo lára ẹlòmíì pọ̀ bọ́ ẹlòmíì máa rò pé bóyá gbogbo yẹn ló ń wá nítorí viewers ló yẹn ń ṣe show. Gbogbo wa kọ́ o, àsín set àwọn tó ń wá viewers o. Gbogbo wa kọ́, àsín set yẹn kò mọ kẹ́kẹ́ mọ̀ nìyẹn. Àsín set tó ń mọ monetize pé wíwá àbíkọ́ máa fẹ́ fún òfò kiri yẹn, àwọn òsín set yẹn. Àwọn kan kéèké kan wà tó tún rúwé wọ tó bá ti tó sí. Mo sọ pé tí má ti ń rí i pé ó ti ń gbẹ́sẹ̀ bọ̀, máa ṣe yànnà nànú ẹ̀ díẹ̀díẹ̀. Màá yé tí máa jáde, tí má ti gbọ́n sí mi ni máa jẹ́ kó máa pẹ́ mọ́sí, màá yé tí máa gbé jáde. Kó bá jẹ́ 20 minutes mo fi ṣe máa gbé jáde kó tó jáde àbó ṣe ń rúwó, tó máa rí pé ibi tán lọ kó tó rí pé wọ́n já parọ́ yẹn kan lè tó máa járọ̀ wọn. Yes, máa járọ̀ wọn. Ẹ lọ sórí Jimmy Boy True Talk, kẹ̀dẹ̀ máa ṣe wọ́n ní kó máa ṣe thumb up. Wọ́n tó máa ṣe thumb up ní the more làwọn èèyàn máa fi gbọ́ káàkiri. I don't, mi ò mọ̀ tẹ́lẹ̀, but I don't get that. Mi ò ṣe fún viewers. Gbogbo ẹyin tó máa pín kí n sórí ẹ máa dé, ẹ máa bẹ̀rẹ̀ sí ní mo kàn wò pé ẹ tó ń tọ́ lọ́ máa dé kó máa dé, ó máa dé ibi tẹ́lẹ̀ dábẹ́ máa dé, máa dé gbogbo ẹ̀ tẹ́ ń ṣe. Ẹ gbàgbé òṣèré rà pé ìṣòro wà lára yín. Òótọ́ mò ń sọ fún yín, ẹ̀yin tó ní ìṣòro ló pọ̀ jù ní, but tó bá yá, olódodo tó ń tẹ̀lé Yorùbá Nation á jáde, á dúró. Nǹkan tó yẹ yín nìyẹn. Kò ń ṣagídí. Gbogbo nǹkan tẹ́yìn tó kò sẹ́ni tó lómi ò lè ṣe, but ẹlòmíì ò fẹ́ kó kàn ṣe kankan. Irú èmi sìn, àwọn kan pọ̀ bẹ́ẹ̀ kàn ṣe kàn pín káwọn èèyàn pín sínú ṣòrí, káwọn èèyàn lè gbọ́. Ṣebí ká fi ran àwọn èèyàn wa lọ́wọ́ ni, ṣebí ká fi jáwọn èèyàn wá sí mọ́ ṣe ń lọ ni. But problem àfẹ̀mí àfẹ̀mí òun ló ń pa gbogbo yín kú. Mi ò ní sọ jù báyẹn lọ, but I have no time for that because èmi kàn rí pé Ọlọ́run lò yẹn, ẹlòmíì ò mọ̀ ni mo ṣe ń sọ àwọn kan. Ẹlòmíì àná pé bóyá mo mi ì ta sí anybody o. I'm talking to everybody. Mi ì ta sí anybody because ẹlòmíì ò mọ̀ pé Ọlọ́run lòun, ó kàn fẹ́ ti gírí. Mo mọ̀ kàn ń sí yín gbẹ́rẹ́ pàkọ́ ni pé Ọlọ́run lòyìn ni ẹ máa ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Àbòsí, ìdàlẹ̀, ọ̀dàlẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ṣe ní tọ́lọ́ máa ń wọ́n ní tí tó bá ń yóò lè gbé mi kò sẹ́ni tó lè gbé mi sókè nu anybody. Mi ò lólúwẹ̀ tó lè gbé mi sókè, Ọlọ́run lè gbé yẹn sókè. Kò sẹ́ni tó lè gbé anybody sókè. Bọ̀ kẹ́nìkan rò pé ẹnìkan máa lọ sókè yẹn, òun ló ń ṣe yín ìlara, kò dẹ̀ da. Ẹ filẹ̀ iṣẹ́ Ọlọ́run lélẹ̀, ẹ gbàgbé òṣè. Ẹ wà bá sọ́ni bó ló ti wá, ó kàn jáde from nowhere ni. Bá Sunday ẹ ṣáà rí Ọlọ́run dẹ̀ gbogbo ẹ̀ sókè. So láì lo gbogbo strategize tí wèrè yẹn lùsì Gani Adams yẹn ṣe tí ò rí ṣe, iṣẹ́ rí tí gbogbo àwọn afẹ́rẹ́fẹ́rẹ́ tán ò rí ṣe over 50 years, tí bàbá yẹn fi wọ 93 tí ò rí ṣe, lóní Sunday Igboho ṣe lọ́wọ́ kan pẹ̀lú bàbá wa lọ́tàn ṣótán. So ilé ayé yìí, take it easy. Tẹ bá ń ṣe nǹkan, ẹ máa wúrí, ẹ máa try láti wo sign Ọlọ́run nú ẹ. Ẹ máa wo bọ́lọ́run ṣe ń tì yín, ẹ máa bọ́lọ́run ṣe ń tì yín lẹ́yìn. Ẹlòmíín sìn, ẹ kàn ní problem tẹ ní problem àfẹ̀mí ẹ̀ Ọlọ́run ṣe jẹ́ kí ẹ ní problem kéékèèké kò yẹ kẹ́ ẹ ní. Mi ní sọ jù báyìí lọ. Tó bá ti ẹ ń lọ sórí Jimmy Boy True Talk, Jimmy Boy True Talk, kẹ́ tẹ like, so tí má ti ń jáde ẹ lè máa rí. Kẹ́ subscribe náà, ẹ lè tètè máa rí. Tí má ti jáde gbàrà, ẹ máa rí immediately. Ẹ ṣé gan, ó dà o.